Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Hey, if you love someone, you will always be there. If you love someone, let your action show it. If you love someone, you will go extra mile. Àjọ wà fúnra wa ni, ọ̀rẹ́ ara wa la jẹ́. Ká fìfẹ́ hàn lóòótọ́, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Àjọ wà fúnra wa ni, ọ̀rẹ́ ara wa.
Ẹjọ́, ṣé ni mo travel out máa miss flight mi, máa miss gbogbo nǹkan. Ẹjọ́, ẹjọ́ lọ ìṣàánú gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ.
Ẹni tó wà ní ìṣẹ̀mí ẹ̀ gan tó bá ṣọ́ra.
Ẹ wo, tó bá jówó lẹ fẹ́ release àwọn fóònù tó wà lọ́wọ́ yín kí òun bá wa pe mọ́mì, kó bá wa pe mọ́mì kan lè transfer owó sí yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ó máa transfer sí yín.
Dákẹ́.
Ẹ
Ẹ má rojọ́ mọ́.
Ṣé ẹ tí ẹ mọ ìdí tẹ́ fi wà bíbá?
Àmọ́ ṣé wọ́n mọ̀ ni?
Àmọ́ mi mọ̀ àmọ́ rárá, ọlọ́mọ ẹgbẹ́ àmọ́.
Láti jẹ́ bọ́tà fún ẹbí.
Èmi tẹ rò pé bóyá wọ́n fẹ́ rob wa ni pé kán dá fóònù wa padà, kóun bá wa pe mọ́mì kan transfer owó ẹ olówó lọ́wọ́, olówó lọ́wọ́.
Ṣé ẹ̀yin ò mọ̀ pé ẹ̀mí ẹ̀yin mẹ́ta la fẹ́ lò bí? Má jẹ́ lórí dáadé.
Bóyá kò yé yẹn, jẹ́ kí n láyé yín dáadáa.
Mi ò yàtọ̀ sókìrì ẹ̀wò mi mo kàn play bọ́ọ̀lù ẹ̀mí mi flexible. Ẹ bá tún sọ lẹ́ẹ̀kan sí mo lè kú kẹ́ tó pa mí. Ẹ má dẹ̀rù bà mí mọ́.
Mo ní bàbá aláyé kan, ritualist ni. Every year ló máa ń rìn ní oògùn owó ẹ̀. For that reason, I need èèyàn kan náà ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta.
Èmi ṣe kó oṣù lọ́wọ́ lọ́wọ́ ẹgbẹ́ mo ṣe kó oṣù mi ṣe ń lò.
Ẹ wo, ẹ wo, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀, ẹ̀bẹ̀ ni.
Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ ẹjọ́.
Kábàáyé kọ́ rí báwo? And by the way, ta lárábìnrin sí ẹ?
Ìyàwó mi ni, ìyàwó mi ni.
Ọ̀gbẹ́ni kọ́.
Bàbá mi rè, bàbá mi tó bí mi rè. Bẹ́ẹ̀ni.
Ọ̀gbẹ́ni! Fìyẹn kọ́lẹ̀ náà méjì. Ṣé ìyàwó ẹ̀ ló filẹ̀ ni? Àbí bàbá ẹ̀?
Ẹ má jẹ́ kí n fi bàbá mi lẹ̀, ìyà tó jẹ lórí mi pọ̀ jù. Ẹjọ́ ẹjọ́ mi ọlọ́ ẹ̀mí sórí burúkú.
Ẹ pọ̀ o.
Ìyàwó mi náà rẹ̀ mi ò lè fílẹ̀, obìnrin tó fi ń tọrọ obìnrin ìyàwó mi.
Òun ni
Ṣe ti rí báyìí? Àbẹ ti gbọ́ ọkọ̀ tí mo sọ yẹn ti gbọ́ kò sí kọ́.
Ọ̀gbẹ́ni! Nǹkan tí mo ṣe ó jọrọ lójú àbí? Ó tẹ́lẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣeré.
Ó dà, ẹjọ́, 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 ẹjọ́ kí dáàdì máa lọ. Ẹjọ́ kí dáàdì máa lọ. Ẹjọ́ kí dáàdì máa lọ.
Bọ̀sún, kémi máa lọ.
Ẹ ẹ máa lọ.
Bọ̀sún, kí n máa lọ.
Ẹ mọ̀ pé ti dàgbà, ọmọ kéékèèké náà wọ́n dáàdì ẹ máa lọ.
Ládùúrú yẹn tí mo ṣe olówó Bọ̀sún yé.
Mo mọ̀ pé jíjà mo ti sọ lójú wọn. Ẹ̀dà ẹ máa lọ.
Kémi máa lọ Bọ̀sún lójú rẹ̀ náà yé.
Yéwándé,
Ma.
àkànṣọ náà ni. Ta ló máa ṣe? Ìwọ fúnra rẹ tí ìwọ náà bá lọ wà nínú ipò bàbá ẹ, mo jẹ́rìí ọmọ tí mo ní, ò lè gbárù ẹ̀ láì, ò lè gbárù ẹ̀ fọmọ kankan.
Inú mi kéde máa wo Bọ́sùn ti bẹ daddy títí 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 títí. Daddy ní pé no, àwọn ò lè ever forgive ẹ̀. Wípé kí ni bá ṣẹlẹ̀ sáwọn, káàdì kìí ṣe pé àwọn ọlọ́pàá yẹn dé ní time tó dé yẹn. Èmi dẹ̀ ní à pé ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé àwọn ọlọ́pàá dé lásìkò tó dé.
Lẹ́sìn kò yé mi o, torí mi mọ nǹkan tí tó rí lọ́bẹ̀ tó fi wá ro owó ẹ bàbá tó bí. Nígbà tí màmá ẹ̀ jáde láyé, ṣé bàbá yẹn náà ló tọ́jú ẹ̀ tó fi di ẹni tó di nǹkan tó dà lẹ́yìn? Kí ni bàbá ẹ̀ bá ṣe fún ẹ? Kó tiẹ̀ wá má ro nǹkan kan, kó ro ti ọjọ́ rírí jẹ, ọjọ́ ta ìrí jẹ lórí ọ̀rọ̀ òun nínú ìgbésí ayé bàbá yẹn. Kó tiẹ̀ wá má tún ro nǹkan kan, kó ro ọjọ́ kan wípé ọjọ́ kan àti wà báyìí tí bàbá yẹn tá a ti fi ṣe àìsùn nítorí òun, bí orí ló fọ́ níjọ́ yẹn ni òun náà ló gbogbo nǹkan fún un.
Lára ìwálẹ̀ àbínú lórun tí wọ́n lóríṣiríṣi nǹkan fún ní òtètè gbádùn. Tọkàn bàbá yẹn ti máa pòrúurú kó tiẹ̀ wá rò kúrò tijọ́ yẹn. Kí ló dé? Kí ló dé tó mọ́ máa wúwà bẹ́ẹ̀ yẹn? Oh, yé mi o, I don't understand. Kí ló wá fẹ́ ká ṣe sí báyìí sí?
Mummy, nǹkan tí mi rò ní wípé ṣé mo ẹ mọ̀ pé èèyàn àgbàlagbà, ẹ mọ̀ bí ṣe máa ń bára yín sọ̀rọ̀. You know the right things to say, when to say it, how to say it. Báwo ọmọdé bóyá a sọ dáadáa. Mummy, please, mo fẹ́ kẹ́ tẹ̀lé mi kẹ́ wá lọ bá bẹ daddy. Please.
Ah, Wàndé. Ah, èmi ò like àwọn assignment tó ń fún mi yìí o. Bàbá tèmi dẹ̀ rí yẹn, ọ̀rọ̀ burúkú máa wà nígboro ẹnu ẹ̀ díẹ̀ o. Ó dẹ̀ mọ̀ pé tí mo kúrò láyé mi ní àbùkù. Tí bá tẹ̀lé lọ́n sí tó bá lọ kàn mí lábùkù, kí ni kàkà yẹn sí wo ni kí n fi yẹn sí?
Please.
Ṣé nǹkan tó máa jẹ́ kí inú ẹ dùn nìyẹn?
Yes, Mommy.
Okay, mo ti gbọ́.
You're the best, Mommy. I love you.
Pẹ̀lú gbogbo ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ mí nísìn, ìpẹ́ wo ni wọ́n fẹ́ ṣe fẹ́ ní kókó pààyà ẹ̀jẹ̀? Ẹ̀bẹ̀ wo lẹ́ ń bẹ̀ mí? Ṣé nígbà tó bá jẹ́ pé mo ti kú tán, tó jẹ́ pé nù sàárè mo wà lẹ́wàá kó jókòó tẹ́ ẹ jókòó ìlẹ́wàá sórí sàárè mi lẹ́ẹ̀máa bẹ̀bẹ̀ pé tọ̀ torí pé Bọ̀sún fẹ́ lọ rìn àjò, Bọ̀sún fẹ́ lọ Amẹ́ríkà, ilẹ̀ ń torí ẹ̀bẹ̀ mi káàkiri. Kí ló dé? Nígbà tí Bọ̀sún nawọ́ sí mi lójú ikú pé èmi ni kú tọ́ sí, èmi ló yẹ kémi òkú, ẹ bá sọ wọ́n kan, ẹbí ìwọ̀ ìyàwó ẹ̀ wà mẹ́gbàá rẹ̀ sọ́sọ̀ kankan fún ni.
Daddy, ẹ jọ̀ọ́ torí ẹ má bínú ẹ. Ẹ lè fi tó hù níwá yìí kí ẹ lè fẹ́ fi ṣèbínú sí i.
Èmi fi ń bínú o.
Ẹ wo bó ṣe wà yìí, ògo yín ló dé.
Ògo tara ẹni kì í ṣògo tọ̀dọ̀ mi, ògo tara Bọ̀sún ni. Ẹjọ́ máa gbógo ẹ̀ lò, òun lológo ológo ló ń tó ẹjọ́ lògo ẹ̀, èmi ò bá lógo.
Ẹ má sọ bẹ́ẹ̀, daddy wa, ògo gbogbo wa iná ni, ògo gbogbo wa iná ló dẹ̀ ti ṣojú ẹ̀mí wa.
èmi lógo ẹ̀. Mo ti gbọ́.
Àwọn ọmọ tẹ́ ń wo yìí, wọ́n kàn rí gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀ ní kí lọ́jọ́ orí wọn.
Lélẹ́yìí.
Ọgbọ́n wo ló wà lórí wọn? Nǹkan tó sì ṣe làákàyè ṣé wàá yé wọn tó bẹ́ẹ̀ ni. Ẹ wo, ẹ má bínú torí Bọ̀sún á jẹ́ ń bẹ̀bẹ̀ látàárọ̀, ìwọ gan tó ṣẹ̀ ó kàn jókòó dẹ̀ wò ẹ́.
Ẹbílẹ̀ ń sùn ara ẹni.
Wọ́n tó ẹ kó wà lórí ìdọ̀bálẹ̀ káfí rọ́rọ̀ ìyanjú.
Mummy, àti ẹ̀kan ni mo ti ń bẹ daddy kó tó di pé wọ́n tún sọ̀rọ̀ yìí náà, ẹ̀dẹ̀ wà ń bí náà. Mo mọ̀ mọ̀ sọ pé kán padà dì ní. Wọ́n wá ń sọ ń sìn, wọ́n ní pé mo nà ọ̀ka sí àwọn lójú ikú, pé mo ní pé kí wọ́n pa àwọn dànù. Ẹ jọ̀ọ́ mummy, ẹ má bínú, tó bá jẹ́ ọmọ yín ni mo ní kán padà nù, ṣó máa dùn mọ́ yín nù mọ́?
Àwọn ò ní lè ṣe yẹn náà.
Ọlọ́run ò ní jẹ́.
Mi ní lè ṣe yẹn. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ èmi fúnra mi ni mo fara mi lẹ̀ pé kí wọ́n pa mí dànù ńkọ́?
Ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ yìí ni wọ́n ní tí iná bá kú ó ń fẹ́rù bojú ni. Ẹ̀yin lẹ máa gbẹ̀yìn wá.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú, tẹ́ ẹ bá bára yín nírú situation tí mi ń sọ yìí, tí wọ́n wá sọ fún yín tán gbé àdá àbíbọn sí yín lórí àbí tán gbé sí ọ̀tá yín lórí mà wípé kẹ́ ẹ mú ẹnìkan nínú ọmọ yín àti daddy mi pé kí wọ́n padànù, ta lẹ máa mú?
Mo jẹ́rìí ẹ̀yin, ìbá bí amọ gidi lẹ́yìn, abiyamọ àbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ lẹ́yìn, ẹ̀yin ó yà fira yín lẹ̀ káwọn ọmọ máa ṣayé wọn lọ ni, àbí?
Àánú mi, mi ì lè fira mi lẹ̀ torí pé mi ò sínú picture yẹn ní àárín ẹ̀yin àti ọmọ mi. Kódà tí Bọ́sùn bá wà bẹ́ẹ̀ gan, mi ì lè fi Bọ̀sùn lẹ̀.
Nítumọ̀ wípé daddy mi lẹ máa ní kán pa. Ẹ wá jọ tó ti yẹ yín sìn. Mummy, torí ẹ̀ náà ni mo ṣe sọ nígbà tí mo bára mi lójú ikú pé kàkà kí ìyàwó mi ò kí wọ́n padà nù kọ́ padà dì mí, wọ́n dẹ̀ máa pa yín sà. Bẹ́ẹ̀ ni, nítorí pé gbogbo àwọn tó wá kidnap wa, gbogbo nǹkan tẹ̀ ń rí yẹn, èmi ni mo arrange yẹn mà. Bẹ́ẹ̀ ni mo mọ̀ wọ́n. Àwọn ọlọ́pàá tó wá arrest wa kúrò bẹ́ẹ̀, èmi náà mo mọ̀ wọ́n. Èmi ni àwọn tó kidnap wa, mo mọ̀ wọ́n dáadáa. Àwọn ọlọ́pàá tí wọ́n padà wá tí wọ́n wá arrest wa yẹn, baby, ṣọwọ́n kí wọ́n wọṣọ, ṣọwọ́n kí wọ́n ṣe bí ọlọ́pàá ni. Bẹ́ẹ̀ ni mo ní kí wọ́n ṣe bí ọlọ́pàá ni, wọn ò kì í ṣe ọlọ́pàá. Èmi ni mo arrange gbogbo ẹ̀ nítorí pé mo fẹ́ fi rú gbogbo yín lógún ni, nítorí nǹkan tí mo fẹ́ ṣe fún bàbá yìí.
Ẹ kí mo ṣe, ẹ bá ń bí Bọ̀sún léèrè kí mo ṣe, kí mo rà ń gbà ẹ.
Ó ní í sìn àbó nǹkan rí, gbogbo ẹ̀ ló ń lọ létòlétò yìí.
Tí n bá dé abroad ń sètò Ọlọ́run bá ṣèyanu tí mo blow dáadáa, tí mo di star, mo bá bẹ̀rẹ̀ sí ní rí owó. Ta ni mo fẹ́ máa tọ́jú? Máa máa tọ́jú ìyàwó mi, máa máa tọ́jú ìyá yìí. Mi ò dẹ̀ ní fẹ́ tọ́jú yín. Àwọn èèyàn dẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní sọ káàkiri ni kò tọ́jú bàbá ẹ̀ o, ó tọ́jú ẹ nígbà yẹn, ó wá kẹ̀yìn sí nísìn. Bẹ́ẹ̀ ni wọn ò dẹ̀ ní mọrú ìwà tí bàbá yìí ti wù, tí mo gbé sára, tí mo gbé sínú, tí mi ò sọ látijọ́ yìí. Ó ní mo ṣe wò pé kó tó di pé mo travel, the best thing ni pé kí n yanjú bàbá yìí kó má bàa di ìsọlẹ́nu fún mi nígbà tó Ọlọ́run bá ṣèyanu fún mi tán lọ́hùn. Àbẹ́ ìmájú nǹkan tẹ́ ṣe nígbà táwa kéré, ẹ̀yin rò pé àṣírí yín ó bò, ẹ ò mọ̀ pé òkú tẹ́ sin ẹsẹ̀ yọlẹ̀.
Kò sóhun tá a ṣe tó pamọ́, ìwà ibi rẹ̀ fúngbà díẹ̀ ní. Kò sóhun tá a ṣe tó pamọ́ o o o yeyeye fúngbà díẹ̀ ní. Àṣírí wa ò bò rárá rárá, torí pé ọba òkè yóò tú. Ọjọ́ lè jìnnà, ṣùgbọ́n ojú ní pẹ́ sí. Àmọ́dún kì í jìnnà o, ó pẹ́ bóyá bóyá bó pẹ́, ènìyàn dáná. Bó pẹ́ bóyá bóyá bó pẹ́, ọ̀la yóò dé ní o. Ẹ sọ fún ṣèkàṣèkà, ẹ sọ fẹ́ni tó ń hùwà ibi o, wípé àṣegbé kan ò sí, àṣesílẹ̀ làbọ̀ wá bá. Ohun tá a ṣe la ó jẹ́ bódọ̀lá. Ohun tá a ṣe la ó jẹ́ bódọ̀lá. Àṣegbé kan ò sí, àṣesílẹ̀ ló wà. Àṣesílẹ̀ tẹ̀sí rí yẹn, òun làbọ̀ wá bá.
So òun sunú mọ́ tọ́lẹ̀tì. Bọ̀sún, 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 ẹ Bọ̀sún, Bọ̀sún.
Mo plan fún yín gidi gidi gan ni o, gidi gan ni o. Ẹ̀yin pa ìyá tèmi, yín pa ìyá mi.
Daddy, àná mi, ẹ̀yin bàbá Bọ̀sún.
Àná mi, àná ni kẹ́ pé wọn, torí mo ìmí nìyẹn láti pa wọn.
Daddy Bọ̀sún, Daddy Bọ̀sún, ah, ìkà nìyí o. Ẹ̀ẹ́dẹ̀ ṣàánú ìkúnlẹ̀ abiyamọ, ẹni tí ọmọ sùn sínú ẹ̀, àsìkò tí ó wá yẹ kẹ́ni ẹlẹ́ni kó tọ́sẹ̀, kó gun ọmọ ẹ̀, kó ṣojú ẹ̀mí ẹ̀, kó máa jẹun ẹ̀. Ìkà nìyí o, ìkà nìyí, Daddy Bọ̀sún, ẹ̀ kì í ṣe kure.
Mo gbà.
Ẹ kí ló dé, kí ló dé nígbà lọ́wọ́ yín?
Ẹ wo ìyá wa, ẹ wo, ẹ béèrè ohun tó ṣẹ̀ṣẹ̀ tèmi náà tó fi ṣe ẹ̀ṣẹ̀ mi ò déédéé ṣe lásán.
Ẹ kí ni tó fẹ́ ṣẹ̀ṣẹ̀ wèrè yìí? Ó dáa, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ọ̀rẹ́ mi, sórí gbogbo nǹkan tó ń káwọ́ bọ̀nú nítorí pé wọ́n dá ẹ dúró bí iṣẹ́ ò níṣẹ́ tó fẹ́ fi dá ìsàn sí ẹ láyé, ó kéré gan o, ó kéré gan o. Gbogbo nǹkan tó ń ṣe yìí ó kéré nú ayé tá a wà yìí. Ṣebí gbogbo ayé òun rèé yìí. Tó bá padà lọ kú ń sìn nǹkan níbi ìrònú.
Sàké, lójú tiẹ̀ ló ti kéré o, ó kéré lójú mi o, torí pé ó ṣì ń wà òkè. Ó dàbí ọwọ́ tó ti ń lọ sápò tẹ́lẹ̀ Tó ń fi nǹkan sí ẹnu èèyàn, tó ń fi sẹ́nu ara ẹ̀, tó wá di pé kíní ẹ̀ kàn déédéé stop, tó bá tiẹ̀ mú lọ sápò gan ní empty pocket lọ́wọ́ yẹn ń wọ̀, kò lè fìdí àwọn ẹnu tó ń fìdí mọ́. Ó dẹ̀ ní kí n má ronú, báwo ni mi ṣe nírò? Ẹ iṣẹ́ ló bọ̀ ìyá iṣẹ́ mi, kí ló fẹ́ kí n ṣe?
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, kò le tó yẹn, kò le tó yẹn. Ẹni tó bá ti fẹ́, ìwọ máa bèrè lọ́wọ́ mi. Ọwọ́ ẹ̀ tí ò rí fi ṣe nǹkan mi, èmi á máa fi nǹkan síbẹ̀, wàá fi nǹkan sápò yẹn, wàá wá tọ́ bàgbẹ́ náà, wàá rí nǹkan mú jáde.
Ọjọ́ wo ló fẹ́ ṣe gbogbo yẹn dàbí báyọ̀ máa sú ẹ?
Kò lè sú mi, kò lè sú mi. Ah, kí ló fẹ́ sú mi bẹ́ẹ̀? Má wọrí, ó kéré gan. Gbogbo etí bá máa ṣe máa ṣe.
Sàké, mo mọ̀ pé gbogbo oore tó bá ṣe ò ní fi ṣèrègùn, but sórí ẹni tèmi ń sọ sí ni pé ká lórí ọ̀nà míì tí mo lè gbà, bí o tiẹ̀ ń ṣe iṣẹ́ ọ́fíìsì tí pé gbéwèé tì gbé pé mo kàwé tì lẹ́sìn, so bó jẹ́ iṣẹ́ kan tí mo lè ṣe tó sì lè máa fi wọlé, ìyẹn ni mo fẹ́. Mi ì ní choice mọ́ báyìí, anything mo lè ṣe, mo lè ṣe.
Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀, ìyẹn sì dáa.
Good.
So nǹkan tó wá sọ sí mi lọ́kàn ni pé because ní ọ̀dọ̀ wa, ní gáréèjì ọ̀dọ̀ wa, mo fẹ́ bá àwọn executive wa sọ̀rọ̀ pé ó léèyàn mi kan o, ẹ̀jẹ̀ bí ṣàṣà náà dẹ̀ ni ẹni tí ò bẹ́ẹ̀ mọ̀ ẹ́ láàrin wọn, but tí n bá ti bá wọn sọ, you understand, màá ní pé bó ti ẹ̀yáyè kan bẹ̀ pé kan bá.
Kò lè work, Sàké, kò lè Mo kò ń ṣe pé mi lè ṣe.
Ok, o lè ṣiṣẹ́ tèmi ṣe. Kí wá ni?
Mo yẹ kọ́ jèrè, Sàké. À mo jẹ lísìn sí nǹkan tẹ́mi náà fẹ́ sọ jèrè. Iṣẹ́ tí ò ń ṣe pé mo ti mọ̀ ń pa tẹ́lẹ̀, kí n kàn barge into garage, kí n dẹ̀ ní ẹ fún mi láyè kan bẹ̀ kí n máa gbó bẹ́ẹ̀ náà ló ṣe easy ni. Ìwọ tó ṣe gan mi mọ̀gbà tó ti wà ń bẹ̀ ni ebi tó díẹ̀ ló ṣe lọ school, tó díẹ̀ ló ṣe kàwé náà. Ṣé máa kọ́ wọlé sí ìwádìí ní ó yá máa bọ̀ ní o, ọ̀dọ̀ kókó ló fẹ́ lọ ní àbọ̀dọ̀ MC ló fẹ́ lọ ní tó máa ní ó yá máa bọ̀, ṣé o mọ nǹkan kan pa gáràjì?
Bó tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ náà, kò lágbára tó yẹn. Nǹkan táwa bá ti bá wọn sọ, wọ́n á gbọ́, wọ́n á gbọ́. Kókó sáré, ọjọ́ wo ni mo ṣe mú dé? Wo, look at now. Ah, kókó ó pè mí pè mí bẹ́ẹ̀ mi bẹ́ẹ̀ mọ́ náà kó kéré, máa bọ̀, máa bọ̀. Ìgbà tó dẹ̀ dé, look at him today. So bí wọn náà ṣe máa béèrè nìyẹn.
Arúgbó ara bẹ̀rẹ̀ mọ́ ni nǹkan tí mò ń sọ, mi lè fagbára bẹ̀rẹ̀.
Wẹ́ wẹ́ wẹ́.
N tí mò ń tún rò pé ò bá rọrùn ni pé ká ní mo lè drive dáadáa, pé mo lè wa commercial ni, wàá kàn fún mi nìkan lára àwọn bọ́ọ̀sì ẹ, èmi á máa lọ fi kérò, màá dẹ̀ máa deliver fún ẹ, wàá máa yọ ilé tó jẹ́ tèmi fẹ́mi. Ìyá Bọ̀sùn á rí oúnjẹ, Bọ̀sùn náà rí nǹkan jẹ. Ìyẹn ni ò bá ti dábọ́ mọ́tò gbòòrò mi lè wá, mi tó bẹ́ẹ̀.
Òdodo dẹ̀ ni òróró yẹn sọ o, òróró yẹn sọ, òróró yẹn sọ, òróró yẹn sọ ẹ̀, but kò sí problem náà, kò sí problem. But gbogbo nǹkan tá a ṣáà máa ṣe, a máa ṣe, a máa ṣe. Ó kéré gan. Ìwọ kàn fi gbogbo máa send owó ti bí yẹn sí ẹ, ṣùgbọ́n a máa send ẹ sí.
Wọ́n tún transfer fún mi.
Ah, kí ló ṣe ìyẹn wọ́n jẹ́? Kí ni? Ah, kí ni gbogbo ilé? Kí ni tó ń ṣe ń sìn? Kí ló mẹ́kún wá ń sìn?
Sàké, mò ń wò pé Ọlọ́run jẹ́ kí n lè sanjọ́ fún ẹni.
Fún ta mò ń ṣe nǹkan ó mọ̀ pé eré tí n bá ṣe fún ara mi mò ń ṣe fún. Má wọrí nípa yẹn, má yẹ jẹ ẹsẹ̀ ìsanwó ló ń sọ.
Gbogbo orí tó ń ṣe fún pápátá, Ọlọ́run á bá mi san ẹlẹ́san.
Fàdúrà lẹ̀ àní ọ̀rẹ́ mi, ìwọ fi gbogbo yẹn lẹ̀, ìwọ ṣáà fi gbogbo yẹn lẹ̀. Kí ni mo kí la àfúrà fún?
Màá máa expect.
Ṣé bí wọ́n rèé mi rèé? Mo lè try gbẹ́mbì nsìn kò kí ló kí ni.
Bẹ́ẹ̀ kàn fún mi lówó tí wọ́n fi délé ni.
Ok.
Kàn fún mi lówó tí wọ́n fi délé bí one bay, kàn fún mi bí one bay. Hello, Alpha.
Sọ fún yín, máa mú wọn gidigidi. Mo sọ fún yín, ẹ ṣáà máa bọ̀, mo ká wọn pa lọ́tẹ̀ yìí. Àní kẹ́ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Tójú bá farabalẹ̀ dáadáa, arimu. Mo ti sọ fún yín láti jọjọ, ẹ gbà mí gbọ́, àmọ́ lọ́tẹ̀ ká wọn, mo ká wọn red handed. Mo sọ fún yín pé Sake àtìyàwó yín
Ó dàbí pé ẹ mọ Sake tẹ̀.
Fẹ́ra wọn ṣé ẹ mọ̀ fún mo sọ fún yín pé ó dìgbà tí bá gbá wọn mú kí tó wá sọ fún yín dáadáa, torí ẹ gbà mí gbọ́ láti jọjọ.
Ẹ ní sùúrù, má pariwo jẹ̀rí. Ẹ̀yin fúnra lára yín lẹ̀ ń hó bí ẹyẹ gánsìn náà nísìn. Ó dàbí pé Sake tí ẹ̀ ń sọ, ẹ ti ń gbé síra wọn o. Sake ọ̀rẹ́ tèmi tó ń ṣòwò transport, ìyẹn lèmi ń sọ.
Sake ọ̀rẹ́ yín, iṣan ọrùn yín báyìí, gbọ̀ngàn àtìyàwó yín ń ṣe ń gọ́ọ̀mù ara wọn gidi.
Ìyá Bọ̀sùn, Ìyá Bọ̀sùn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún Ìyá Bọ̀sùn.
Ẹ àwọn dà? Òfófó bá tẹ. Ọlọ́run á ṣiṣẹ́ máa gbáléwé lórí, kò ní jẹ́ kó sọ yẹ.
Wọ́n ti bọ̀, wọ́n ti bọ̀, ẹ farabalẹ̀, ní sùúrù, tí bọ̀, ẹ rọra dúró sí i.
Yeah.
Fẹ́ lọ tọ́jú sísítọ̀ yìí fúnra mi máa jí kó tán.
Ó láìka mo máa fọkọ mi pa ọ́.
Mi ò ṣe ní fọkọ ẹ pa aago rojú ẹ.
Ọ̀rẹ́ máa fọ́.
Ó ṣe tí wọn bá ti lówó bá àwọn.
Wọ́n máa ronú bíi tálákà ni.
Ọlọ́run ló máa gbà yín. Orí bóyá rí màá lọ́wọ́ jíjẹ bá wẹ̀. Ó rí ó rí. Ẹ́ ó pè mí.
Sàké Sàké mo gbé.
Ẹ́ Ọ̀rẹ́ mi.
Sàké mo gbé ẹ.
Ọ̀rẹ́ báwo ni?
Sàké.
Ọ̀rẹ́ mi.
Sàké.
Ọ̀rẹ́ mi.
Lórí gbogbo ilé mi náà ya wèrè ni bọ̀bọ̀ èmi ló lo bọ̀bọ̀ ìyá wèrè fún. Èmi lè lo bọ̀bọ̀ ìyá wèrè fún.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Kò sí sórí gbogbo nǹkan tó ń wò yìí kò ilé ayé simple o. Gbọ́dọ̀ máa ní sùúrù o.
Mo ní.
Sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyàwó ẹ̀ pè mí, ó lóun nídìí owó kan. Máa lókè mo wà níbi tí mo ti ń ṣe meeting pẹ̀lú àwọn tèmi. So ó dẹ̀ wá bá mi. So bá ṣe ń bọ̀ ni mo dẹ̀ ṣe gbogbo nǹkan tó yẹ kí n ṣe tán. Òun náà ṣáà ló ṣàfi wa tí mo fi ní kó máa lọ yẹn. Ní pé kó dẹ̀ bá mi kí ẹ o, pé wọ́n ń kọ́.
Sàké, bẹ̀rù Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run. Bójú mi ò tó ilé ìtẹ́tí ẹ lọ ṣe nínú ilé. Mo fi tí ara mi gbọ́ ọ́díò tó ń sọ̀rọ̀ palliative tó wo olórí bú tiẹ̀.
Ó ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ó gbọ́ palliative.
Mo gbọ́.
Mo ní àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, báwo ni gọ́ọ̀mẹ̀ntì wa bó ṣe lówó tó wọ́n fi lọ jí spaghetti, wọ́n jí palliative àwọn èèyàn.
Gọ́ọ̀mẹ̀ntì ló sọ.
Gọ́ọ̀mẹ̀ntì ni.
Gọ́ọ̀mẹ̀ntì dáadáa ló ṣì náà pè mí ní olórí burúkú ni bọ̀bọ̀ èmi ló ń lo bọ̀bọ̀ fún, ló ń lo bọ̀bọ̀ fún àbí. Ó wà rí èèyàn yàn lálẹ́ mọ́, ó jẹ́ wèrè olórí burúkú Sàké hoodlums yìí, òun ló ń yàn lálẹ́.
Ọ̀rẹ́ mi.
Ó wá palliative tiẹ̀. Lútà ni, lútà ni olórí burúkú yìí, lútà ni.
Ọ̀rẹ́ mi, ṣé o mọ̀ mi mọ́ ni? Èmi ṣé o mọ̀ bí mi àti èmi Williams, èmi lútà.
Lútà ni.
Kí ni mo kọ́? Kí ni mo lọ jí kọ́ mi kan tí mo lọ lù? I didn't do anything now.
Kò sí wàhálà. Mi mọ̀ gọ́nà tó fẹ́ gbà ẹ̀pùn mi rè pẹ̀lú gbogbo ìṣòro mi tí mò ń kó tiẹ̀. Kò ṣe o.
Ọ̀rẹ́ mi.
Ẹ ṣé o.
Ọ̀rẹ́ mi.
Ẹ ṣé.
Ọ̀rẹ́ mi. Má rò bẹ́ẹ̀ ọ̀rẹ́. Ọ̀rẹ́.
Má bínú o. Mo fẹ́ jà. Ayé mi bàjẹ́. Má bínú o. Ẹni ṣoríire tí máa bàjẹ́ ni.
Wọ́n ìyá wèrè.
Kò gbádùn ìjọba rẹ̀ ni, òun gbọ́ kò ń gbà.
Kò máa dá kí wọ́n máa lówó, kò máa dá kí wọ́n máa lówó. Agídí orí burúkú ni bọ̀bọ́ ìlú ṣá, ó ń pè mí ní lútà, kí ni mò ń lù láì kíní? Ṣé bí ọ̀rẹ́ mi rè?
Kí ni fẹ́ ṣe báyìí? Kí ni fẹ́ ṣe báyìí? Kí ni solution?
Ṣé bóbìnrin ni ẹ? Kí ló tó tún ṣe ń béèrè irú question yìí lọ́wọ́ mi? Ọkọ ẹ ṣáà ni. Ṣé o ẹ ń gbà tó lọ ń kọ́?
Ó ti lọ.
Máa gbọ́ tó bá ti délé, mọ bóyá máa kàjú ẹ̀, ó ṣáà gbọ́ nǹkan tí mo jùlẹ̀ fún bí n sìn.
Kájọ́ ta ni?
Ọkọ ẹ kò tún nǹkan tó lè ṣe fẹ́mi o.
Ó ya wèrè ju màálù lọ.
Ọ̀dọ̀ ẹ náà àbá tí ọ̀nà padà mú lọ nìyẹn. Mi ò ráyè wèrè. So kò mọ kẹjọ yanjú ọ̀rọ̀ ara yín tẹ tẹ bá ti lọ.
Tí wọ́n tó ìtẹ̀ náà dẹ̀ ni mo ṣe ṣe gbogbo eléyìí má
So o máa rí ẹ, máa rí ẹ, ṣùgbọ́n pẹ̀lẹ́ my dear, ó ṣe gan. All right.
Ọkọ mi, olówó orí mi, ó dẹjọ́ má bínú, dáríjì mi.
Mummy Bọ̀sún, kí ni mo gbọ́ tó lanu ẹ pè mí yẹn? Èmi ló pè lọ́pọ̀ ẹ̀. Ọlọ́run á bá ayọ̀ ẹ jẹ́. Tí ẹ máa bàjẹ́ pẹ̀lú ẹnu orí burúkú tó fi pè mí lọ́kọ ẹ yẹn, tí ẹ máa bàjẹ́ ni. Èmi ló ń pè lọ́kọ ẹ. Kí ni mo fi deserve gbogbo rádaràda rẹ́dẹ̀rẹ́dẹ́ tó fojú mi rí? Kí ni èèyàn ń ṣe fóbìnrin tí mi ò ṣe fún ẹ tó fi wò pé kó máa lọ yan ọ̀rẹ́ mi lálẹ́? Ìyẹn ló kàn. Sọ nǹkan tí mo ṣe fún ẹ o. So bẹ́ẹ̀ ṣe ń ṣeré látijọ́ ìtẹ́ jẹ́ kí mọ̀.
Kò ń ṣe fọ́ tèmi náà. Ìgbà tí bí gbogbo nǹkan ṣe rí tí kò dẹ̀ síṣẹ́ ní ọwọ́ ẹ̀, ọmọ ọdẹ ló wà nílẹ̀ yìí, ó dẹ̀ mọ̀ pọ́nrún mi náà everything wà. Ó ní ìgbà tí mo dẹ̀ lọ ń bá fún help, ó ní àfi tí n bá ṣe nǹkan tóun fẹ́. So that's why mo dẹ̀ wò pé torí tiẹ̀ àti torí future ọmọ wa náà ni mo ṣe, ìfẹ́ tí mo dẹ̀ ní sí ẹ ló fà á o.
Kò kàn mẹ́yìn ilẹ̀ Kẹra máa ṣe lọ. Mummy Bọ̀sún, Mummy Bọ̀sún, torí pé iṣẹ́ bọ́ lọ́wọ́ mi, iṣẹ́ bọ́ lọ́wọ́ mi, mi ò níṣẹ́ mọ́. Òkè nígbà tí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi, ṣe bẹ́mi náà ni mo ṣe struggle tí mo ní pé ká wá gba yàrá kan sí bíbá ìyá àtẹ̀mí àti wá tí Bọ̀sún. Ṣé àríbìsùn ni? Òkè ọjọ́ tí n bá rí jẹ, ọjọ́ tí mi ò bá rí jẹ, ta ni mo pariwo fún? Now wá wò Ó gbóra ẹ títí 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 pé kí ni nǹkan tó lè ṣe tó lè fojú mi ráre. Ó wá lọ mú ọ̀rẹ́ mi, ó wá lọ ń yọ ọ̀rẹ́ mi bá sùn lẹ́yìn ẹ wá ń gba owó lọ́wọ́ ara yín. Láyé náà owó yẹn sìn, òun ló fi ń dáná oúnjẹ fún mi àbí òun ló fi ń ṣe ibẹ̀ fún mi tó máa pé oúnjẹ rẹ o, mo struggle lọ ni o, ọkọ mi ara ọjà tí mo tà ní o. Now wá wá di ọjọ́ kan, á wá gbà olórí burúkú tó ń pè lọ́kọ̀ èyí, ẹ jẹ́ ká mú kúrò lọ́nà ká pa ẹ́ àbí ẹ bá
Ara ọmọ kò mú lọ́ọ̀fẹ́ àmì lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kò ní dá fún fẹ́ tó ló fi love mi yẹn, kò ní dá fún wọn, kò dẹ̀ ní dá fún fẹ́, kò ní dá fún love tó ń darúkọ yẹn. Mọ́mí Bọ̀sùn kò ní dá fún ẹ, kò ní dá fún love. Kí ni ọ̀fẹ́ fi tóbi lọ́rùn? Sọ nǹkan tí mo fẹ́ fi tẹ́ lọ́rùn fún mi. Àwọn ò lè tóbi lọ́rùn lóòótọ́, mo ṣe gbà ni. Wàláì mo ṣe gbà ni. Má wọrí, má ní àmì o, má ní àmì, má jẹ́ kí n kọ́ mi tó. O ṣó lórí burúkú ni ẹni. Àní má pè mí lọ́kọ ẹ mọ́.
Dáríjì mi.
Má pè mí lọ́kọ ẹ mọ́ jèrè àbáyé ìfẹ́ bàjẹ́ ni.
Pa mí sílé, má pa mí síta.
Mi ti ẹ̀ pẹ́ síbi kankan, ṣé mo ti pẹ́ síbi kankan ni?
Jọ̀ọ́, jọ̀ọ́, ọkọ mi, jọ̀ọ́.
Bí mo ṣe rè é, mo kí quiet mi sáà ṣe wàhálà mi rẹ̀ fàjọgbọ̀n àbí ọ̀dà fi mí lẹ̀.
Torí ti ẹ ni, torí tí ẹ mo ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí. Kí lélẹ̀ báyìí? Torí tí bọ̀bọ́ inú dẹ̀ ni mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí báyìí. Kí lè bí mi báyìí sí? Fún mi o, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ó ti nínú kì í ṣẹjọ́ mi o. Ìwà rádaràda tó wù ní ẹjọ́ nítorí Ọlọ́run tèmi ti bá mi táyé mi ti bàjẹ́ báyìí.
Ẹjọ́ tèmi ni àbí? Torí pé ìyàwó yín ṣe ṣìnà, kí ló dé? Wọ́n jọ rí bí yín papọ̀ ni. Ẹ̀ẹ́dẹ̀ tí kọ́lẹ̀ jẹ́ kó wọkọ̀ mi, ẹ̀ẹ́dẹ̀ wáyàwó mi fẹ́. Ẹni tó bá rí yín ò yẹ kó sá. Tó bá rí ejò, tó bá rí yín kọ́kọ́kọ́ bẹ́ orí yín dànù. Wo a kàn bá wọn wí ni o, Bọ̀sùn wọ pàápàá ò ní ìdìbàwí. Ó ní ìdìbàwí gan. Ìyá tó dẹ̀jẹ̀ lé lójú. Ó dẹ̀ mẹ́ni tó ṣekú pa, ó mẹ́ni tí ikú tó tọwọ́ ẹ̀ wá. Ó kì í àgírídì pé nígbà yẹn ò tí gbọ̀n. Ìgbà tó wá dàgbà tó yẹ nǹkan yẹn, kí ló dé tó ti fa bàbá búkí ní burúkú tó ti fà níjọba lọ́wọ́? Kò jẹ́ kí ìjọba kó ti ṣe. Ẹ fẹ́ sọ̀rọ̀.
Irọ́ o. Thank you, mommy. Inú mi dùn pé ẹ really understand gbogbo nǹkan tó wà nílẹ̀ and the point ẹ̀ sọ yẹn náà ló ṣẹlẹ̀. Mo ìkéré gbà ẹ̀ kò sẹ́ni tí mo fẹ́ sọ fún. Àmì ìwà nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní dàgbà náà tí mò ń ronú nípa ọ̀rọ̀ yìí. Àbò pé tí bá lọ fẹjọ́ bàbá yìí sùn, tó bá pa bàbá yìí dànù, ta ni mo fẹ́ fi ṣe bàbá? Àmọ́ each time tí n bá ti ń rántí kíní yẹn máa ń fọ́ mi lórí gan, máa ń dùn mí gan. Bọ̀ kò sí kó tí mo fẹ́ ṣe. Nítorí aṣenigbani ni wọ́n ti bà ayé mi jẹ́ tipẹ́, but gbogbo wọ́n gbàwẹ̀ nítorí mi láì mọye ìgbà bó ṣe wà yìí.
Kò sóhun tá a ṣe tó pamọ́, ìwà ibi rẹ̀ fúngbà díẹ̀ ni. Kò sóhun tá a ṣe tó pamọ́, o o o, yeyeye fúngbà díẹ̀ ni. Àṣírí wa ò bò rárá rárá, torí pé ọba òkè yóò tú.
Ẹ má ti fọ́ o, kò lè fọ́ láíláí.
Jìnnà.
Ó fọ́ tì.
Ṣùgbọ́n ojú ní pẹ́ sí. Àmọ́dún kì í jìnnà o. Ó pẹ́ bóyá bóyá bó pẹ́, ènìyàn dáná. Bó pẹ́ bóyá bóyá bó pẹ́, ọ̀la yóò dé ní o. Ẹ sọ fún ṣèkàṣèkà, ẹ sọ fẹ́ni tó.
Ẹ fẹ́ gé méjì.
Ah, mo fẹ́ gbé méjì tẹ́lẹ̀. Mo fẹ́ gbé méjì tẹ́lẹ̀. Gbé méjì tẹ́lẹ̀.
Ẹ ti jẹ gbèsè o.
Ẹ èmi kọ́, ìgbà táwọn yẹn ti yọ blọọkì mo ti rí pé yẹ̀pẹ̀ pọ̀ ju cement kan lò lọ. Yẹ̀pẹ̀ wọn ti pọ̀ jù. Yẹ̀pẹ̀ wọn ti pọ̀ jù. Yẹ̀pẹ̀ wọn pọ̀ gan.
Ohun tá a ṣe la ó jẹ́ bódọ̀la, àṣegbé kan ò sí, àṣesílẹ̀ ló wà. Àṣesílẹ̀ tẹ̀sí rí yẹn, òun làbọ̀ wá bá.
Ah, ya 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 o. Eh.
Kí ló ṣe tẹ́ fẹ́ jókòó báyìí?
Ah, ó rẹ̀ mí díẹ̀ ni, mo wá ní pé kí n fi style sí ni.
Ó rẹ̀ yín. Àì tí parí iṣẹ́ ẹ̀.
Ẹ mú mọ́.
Ah, a ṣe máa gbé 2,000 blocks, 700 pé láti gbé.
Ẹ kò sí wàhálà, a máa ṣe. Mi ò sọ pé mi ò ṣiṣẹ́ mọ́. Ó rẹ̀ mí mú wá sí mi.
Ẹ gbé tọ̀dọ̀ yín kí 1,000 ti yín pé iye tèmi bá ti gbé ń sìn máa kà, iye tó bá kù kí n gbé kí n fi complete 1,000 tèmi, máa gbé tọ̀dọ̀ mi náà padà kó lé.
Orí ẹ̀yìn lẹ fi wá jókòó. Ẹ jọ, ṣé tí supervisor tí mo bẹ̀ tó kó gbà yẹn tíṣẹ́ tó bá dé, kí lẹ fẹ́ kí n sọ fún? Àbí kí ni kó máa rò?
Mr. Tìmílẹ́yìn, ẹ máa ń ṣèrègùn, ẹ máa ń ṣèrègùn. Ẹ mi sọ fún yín pé mi ì ṣiṣẹ́ mọ́, máa ṣiṣẹ́. Ẹ tí supervisor tẹ sọ fún bá dé nsìn, tí mo sọ fún náà ni màá sọ fún pé mò ń rest. Ẹbí tèmi ni pé kí n ṣiṣẹ́ wọn, kí n dẹ̀ gbowó tèmi.
Ìpè ẹ̀ rest. Ẹ dúró jàre, ká máa ṣiṣẹ́.
Àbí a ní mi tí ṣe tó ẹjẹ rest lọ, tí bá rest máa ṣiṣẹ́ jèrè. Ẹ̀yin kọ́ mú jẹ́ ju oníṣẹ́ lọ jèrè.
Owó ní pé o.
Mr. Tìmílẹ́yìn, owó máa pé.
Ẹ ṣe bá mo máa ń sọ pé mo ẹ.
Owó yóò ní pé o.
Ẹ ó máa pé, máa pé.
Báwo ló ṣe débi? Kí ló mọ̀ tí mo ṣe ń bí?
Kí lè ṣe ibà?
Báwo ló ṣe mọ̀ pé mo wà ń bíbà?
Tí mo ṣe mọ̀ báwo? Site lẹ́wà, kí lè ṣe ibà?
Ẹ site mo wà.
Ok, ẹ ti ẹ̀kọ́ ìdè náà, ẹ jẹ́ náà.
Mo mọ̀ pé tí ohun tá à ń jẹ tó bá tán, ní téèyàn ò kí ń jẹ ló kù. Nínú ẹ̀ ni mo ti pàdé Mr. Tìmílẹ́yìn. Òun ló wá jẹ́ kí n mọ̀ pé iṣẹ́ kan wà tóun náà fi ń pawọ́dà, pé iṣẹ́ site ni, ó dẹ̀ ń yọ tọ́rọ́kọ́bọ̀ fóun. Eégún wà lára èmi náà, mo lè ṣe. Ìdí nìyẹn tó ṣe mú mi dé bíbà. In fact, mi ì fẹ́ kó mọ̀ rárá, mo fẹ́ ṣe é débi kí n dẹ̀ délé, kí n dẹ̀ gbowó tí n bá gẹ̀ẹ́tì ń bẹ̀, kí n kó fún ẹ gbogbo nǹkan tó bá nídìí pátápátá, kó lọ lówó ní mi mọ bọ́n ṣe júwe pé mo wà bíbà yìí fún ẹ.
Nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ìwà kọ́ ló kàn. Gba tó ń ṣe pé egun yín ṣe strong bíi tiwa báyìí nísìnyí, ẹrú block ẹ̀ ń kó yẹ para lẹ́nu máa fàbọ̀ sí fún yín. Tó ń gbà tẹ́ bá sọ pé ń sáré nǹkan tí mo fẹ́ jẹ. Náà nísìnyí tẹ́ bá padà rí ẹ̀pẹ́ tá ara bá bẹ̀rẹ̀ sí ní ròyìn nísìnyí, ṣé ẹ̀yìn pàwọ́ lẹni ní padà fi owó yẹn ra oògùn?
No possible. Ní ara mi ò tí ì dára àgbà bí mo ṣe wà, egun sì wà lára mi, so wọ́n máa.
Kájẹ́ wọn tí mo ti kàwé rárá nísìnyí lọ́wọ́ bá wọn orúkọ kan rò kí ó sì ń da. Ẹ wò, ẹ má ṣe ra yín léṣe fún mi. Ẹ má ṣe ra yín léṣe, daddy, ẹ ti ń dàgbà.
Yorùbá ti lọ, wọ́n bọ̀, wọ́n pa òwe, wọ́n ní ìran mẹ́ta ò gbúdọ̀ tòṣì, ìyá ò gbúdọ̀ ìyàpà, kọmọ náà tún yóò kú gbẹ. Ní tá a bá wá jára mọ́, ìgbà wo lowó ìran mẹ́ta ò ní ṣe mímì àti ẹ lára? Ìyá ni ò sí mọ́. Ṣé mi tí mo tún wá kú gẹ́gẹ́ bí ìyá àti bàbá fún ẹ kò ní jẹ́ kí sáré fún ẹ? Kí ni reason mi ò ṣe ní sáré fún ẹ? Ṣé màá wá di abímọ máwò tí ó lè tọ́ ni? Mo gbúdọ̀ gbogbo nǹkan tó bá gbà ni mo gbúdọ̀ fún láti lè jẹ́ pé kó má má là pé òun ò ní ìyá láyé.
Ṣe understand? Mo pété mi náà lè ń ṣe, but now nísìn, ẹ ká máa lọ ilé tẹ́ ṣe lẹ́yìn ti tó. Ẹ ká máa lọ. Ẹ ká máa lọ.
Níbo? Àbí kí ló ń ṣe ẹ Bọ̀sún báyìí? Nínú bíi 100% iṣẹ́ tí mo fẹ́ ṣe, mo ti ṣe 70 ń bẹ̀, so 30 tó kù yẹn tí mi ò bá ṣe tán, mi ò ní gba owó. Ò wá ní pé kí n fìyẹn lẹ̀. So tí n bá délé tí mo wá tẹ́wọ́ pẹ̀, kí wá lè rè mí, kí ni kókó nǹkan tí mo wá ṣe látàárọ̀ ẹ?
Wo, ẹ̀yin náà gbọ́ ní senate, out of 100% ṣe 70. Owó 70 yẹn, ẹ jẹ́ kó fún yín ká máa lọ.
Má jẹ́ ń ṣe bẹ́ẹ̀, jẹ́ ń pajú, jẹ́ kó 100% yẹn, jẹ́ kó pé. Jọ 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 jọ, má kó bá mi, má kó bá mi, má kó bá mi, má kó bá mi.
Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́. Àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Hey, if you love someone, you will always be there. If you love someone, let your action show it. If you love someone, you will go extra mile. Àjọ wà fúnra wa ní, ọ̀rẹ́ ara wa la jẹ́. Ká fìfẹ́ hàn lóòótọ́, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Àjọ wà fúnra wa ní, ọ̀rẹ́ ara wa la jẹ́. Ká fìfẹ́ hàn lóòótọ́, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa.
Bó o ní báyìí? Bọ̀sún, báwo ló ṣe ṣe débi pé òun kò láti lórí fíìdì? Kí ló ṣẹlẹ̀?
Ẹ kò ṣe pé bí ẹnì kọ̀ọ̀kan gbà a kàn ń ṣe training lọ́wọ́ náà la kàn rí pé oṣù tó ti sáré lọ ní àmọ́ tó ṣe.
Ẹ ṣé kò dẹ̀ ṣe pé èèyàn kan sín òkà sẹ́sẹ̀ tó fún òkà gbà?
Irọ́, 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 kò sẹ́ni tó ṣe orúkọ báyìí rẹ̀.
Òun ló ka ẹ torí pé iṣẹ́ bọ́ọ̀ náà easy, òun kálukú ló ń dira òun dẹ̀ kò lẹ́nìkan ju ànábì mọ́mọ́ lọ. Ẹ ó dà ẹ bó ló ṣe ṣẹlẹ̀?
Oúnjẹ tí mo ń jẹ láti fi Ọ̀sán àná tàbí débí yẹn kò sáré ìjọba ṣaláì má bá wọn train bá ṣe ń gbá bọ́ọ̀lù lórúkọ ṣàdédé ṣubú.
Ah, oúnjẹ ẹ kò dẹ̀ máa wo eré ẹlẹ́mí náà sá lọ. Ọlọ́run dẹ̀ ti ṣe ìyanu chíńjì díẹ̀ ibi tí mo ti lọ ọ́sùn. Ìyẹn ni mo wo pé kí n gba bí o, pé kí n lè fún ẹ ní owó díẹ̀ kó fi ra nǹkan ọbẹ̀ bọ̀ lọ́jà tó bá ń bọ̀ o, kó tó di pé mo bá eléyìí ń bì báyìí. Ẹ ohun gbajúmọ̀ náà mọ̀ pé o jẹun, kí ni kí ló dé tó wá sí tírénì? Ó bá máa wá tírénì.
Bí àbúrò àwọn ṣe train lónìí, match tàbí play wọn jẹ́ play.
Ṣé tí wàá rí bàbá nǹkan tí mi tiẹ̀ wò ni pé kò ń ṣoúnjẹ tí ò jẹ láàárọ̀ yẹn ló affect ẹ̀. Kò kí tẹ̀yẹ kó jẹun lánàá because ẹ̀yin normal day àkí ń jẹun ká tó ṣe exercise náà torí ó lè affect èèyàn, èèyàn gbọ́dọ̀ jẹun kálákà. Bọ̀ irú àná yẹ kẹ́ kó jẹun.
Àná yẹn ó gbàwẹ̀. Ó gbàwẹ̀ níjẹta stroke àná.
Ó gbàwẹ̀. Bí ọ̀rọ̀ bọ́ọ̀lù náà.
Kó lè dà kó n tó dá ń fàdúrà. Ẹ jọ, ẹ ṣé ẹ lè bá mi sáré bá gẹ́ẹ̀tì milk àti malt tó ló ẹ sáré pò yẹn pọ̀ fún ẹ jọ, ẹ jọ, ẹ kàn sáré bá mi pò fún mi mọ̀ èyí tó bá jẹ́, mi mọ̀ èyí tó jẹ́.
Pẹ̀lẹ́. Ẹ̀ wọ́n ta. Wọ́n ta. Three crown àbí? Okay.
Pẹ̀lẹ́, ṣé wàá mú mi dé? Ẹ wàá mú mi dé, mú mi dé. Àkàwọ́ kó tó bá ti pọ̀ jù, bá ti pọ̀ jù omi ìwọ tó ti jẹun kan. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Ṣé n tún tún díẹ̀ sí ẹ lórí? Ó ti wà pa, ó ti wà pa báyìí.
What's up?
Fine. Owó ló ṣe.
I'm fine, how are you?
Oh, okay.
Kí ló ṣẹlẹ̀ tó dó sí ibà?
No, mo fẹ́ wọlé ni.
Kí ló dé?
Kò sí. Òun àti mọ́mì jọ wà tẹ́lẹ̀ ni mo kàn sáré squeeze ara mi láti kúrò lọ́dọ̀ wọn kí sáré wá rí ẹ.
Oh, ẹ wà dé wà wọlé àbí ṣé tó bá dó sí ìlú àbí? Anyway, you ṣáà okay?
Fine. I've been thinking about something lately.
Okay.
Mo rò pé eléyìí tá parí service yìí.
Okay.
What do you intend doing?
Oh, this is a very big question because we all know this country very well. Ó mọ̀ pọ̀rọ̀ country wa yìí, èèyàn tí ò ní connection, ó dàbí ẹni tí ò mọ̀wé kò lè mọ̀wé. Ẹni tó ka Cambridge gan sef gan, ó wáṣẹ́ títí títí kò ríṣẹ́. Àwọn companies tó wà lóríṣiríṣi nílùú wa yìí náà, bọ́bìnrin ò bá tí mẹ́yìn lélẹ̀ kò lè ríṣẹ́ gbà. Ká tí máa wà sọ pé mi ọkùnrin, ta ni mo mọ̀? Mi mọ̀ anybody now. Mi mọ̀ anybody. So mi ò tẹ̀tí rí ẹ̀rọ, mi ò tẹ̀tí rí rò. Mi ò tí ì rò.
Bọ́sún, gbogbo òbí ló mọ̀ pé tọmọ wọn bá kàwé tán, ó gbọ́dọ̀ wáṣẹ́ at least láti máa support wọn. Ṣé you understand?
Ó yé mi.
Mo ń rò nǹkan kan pé bóyá kémi sọ fún mọ̀mísí mi.
Eh?
Yes, my mom.
Mọ́mísí ẹ̀?
Yes.
Ah. Báwo ló ṣe máa sọ pé mo jẹ́ sí ẹ? Tó dẹ̀ mọ orí ìyá tó ní. Tó bá wà ní better offer, I mean mind, but mọ́mí ẹ̀, ah, no, no, no. Ah.
No, she's my mother. Mo máa mọ bí mo ṣe máa find way mi around wọn. Mo dẹ̀ very sure pé wọ́n máa gbọ́.
Well, anyway, obìnrin ní ẹnu ṣá. Wà á mọ bó ṣe fẹ́ sọ because tó dẹ̀ mọ orí ìyá tó ní. Ẹ̀rù ń bá èmi o.
Má worry. Èrè mi náà ti rò ó dáadáa kí n tó sáré wá síbí báyìí wá bá ẹ sọ. I just want you to have knowledge nípa nǹkan tí mo fẹ́ ṣe ni. Màmá bí mo ṣe máa gbé kalẹ̀ fún wọn and I'm sure with God on our side, wọ́n máa agree pẹ̀lú mi.
I wish so because kọ́ agree náà ló máa dùn mímí náà nínú at least náà wò ṣe wà kó má lè sọ pé baby, I need this, I need that, kó má lè sọ pé kò gbà. Ẹ́ ìwọ ló ń ṣe gbogbo ẹ̀ fún mi láti joy.
Yes now.
Ẹ́ alright, mo wish kí Ọlọ́run bá mi ràn ẹ́ lọ́wọ́, kọ́lọ́run gbàdúrà délẹ̀.
Fìyẹn sílẹ̀.
You understand?
Ọlọ́run máa gbàdúrà tí wọn náà bá ti ní mind bẹ́ẹ̀.
Oh, thank you very much.
All right, darling.
Yeah, I love you.
I love you more.
Yéwándé arẹwà,
Mommy.
tí n bá gbọ́ ẹyẹ dáadáa, ó ní ọ̀rẹ́ kan ti finish, ó ní ìdíṣẹ́ àbí?
Yes, mom.
Kí wọ́n bá ẹ bá wá iṣẹ́ fún un.
Yes.
This friend of yours that we are talking about here, school ló lọ, then kí ni discipline ẹ̀, and our parents ẹ̀ ńkọ́, kí làwọn ṣe in terms of assistance getting the person a job, and ọ̀rẹ́ ẹ̀ yìí ọkùnrin ni àbóbìnrin ẹni ọmọlúwo ni?
Actually, mommy, àwọn family ò really wà boxed up débi pé máa ní ọ̀fẹ́ bá wáṣẹ́ and wọn ò ní connections bí bẹ́ẹ̀ yẹn. Torí ẹ̀ mo ṣe wò pé kémi sọ fún yín, torí mo mọ̀ pé ẹ ní connections láti lè bá wáṣẹ́. And again, mommy, coursemate mi ni, ọkùnrin dẹ̀ ni. Ẹ mọ̀, òun náà fẹ́ wáṣẹ́ yẹn so that a lè máa ṣiṣẹ́ láti máa support family, láti lè fend fún wọn. But yes, mommy, coursemate mi ni, my friend.
Your boyfriend?
No, mommy. No.
Yewande?
No,
No, no, no, babe. Tell me the truth. No, I won't scold you, I promise. Your boyfriend?
Yes, mom.
Okay, the boyfriend!
Mommy, no, mommy, my course, yeah, mommy, yeah.
Ṣé Ṣé ọdún mẹ́tò gbẹ̀kiri ló ṣiṣẹ́ kọ́ lọ wípé ọtí di sisi?
Mommy.
Gbọ́dọ̀ nígbà wo ni mo bí ẹ?
Mommy, but mommy, I'm not getting younger.
How old are you now? Remind me, maybe I've forgotten. I said, how old are you now?
21, 21.
At 21. So you think you are ripe enough to have a boyfriend?
Mommy, I can always have a boyfriend.
Says who?
Hey, no, nobody.
You understand who?
Mommy, calm down. Please, mommy, calm down. It's just for him to support his family. Oko wáṣẹ́ ni, mommy, I'm done with school. I should have a boyfriend now.
Mo dáràn. Èmi ló ń sọ yẹn fún àbí?
Hey, no, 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 no.
Yewande, what is wrong with you?
Please.
What is wrong with you? Ọkùnrin wo ló rò pé wà níta? Wọ́n dáadáa, àwọn ọkùnrin tó wà níta, opportunist ni wọ́n. I mean, gold diggers ló pọ̀ nínú wọn. Wọ́n jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tó o bá ṣọ́ ara ẹ, tó o bá ṣọ́ ara ẹ, tó o bá kàn lọ gbé ara ẹ lọ́kùnrin kankan lọ́wọ́ àbí tó kàn lọ ta ara ẹ fún ọkùnrin kankan. Yewande, tó wọ́n tó jẹ́ tó kàn jẹ́ kán lọ mú lẹ́sẹ̀, kán lọ bà future jẹ́. I pray you don't have yourself to blame. Kí ló ń rò? Kí ló ń borí ẹ rò? Your boyfriend. Mo need kó fún mi lórúkọ ẹ, kó dẹ̀ júwe ilé bàbá ẹ fún mi àti ilé ìyá ẹ. I need to pay them a visit.
Mommy, please calm down. Hey, mommy, it's just one of those help you can always render. Mommy, please.
Shut the fuck up! Ọmọ sọ fẹ́, ó dẹ̀ ṣe tún sọ kí náà pẹ́ fún mi. Get out. To your room.
Mommy, mommy, please.
Yewande ní boyfriend. Ah! Yewande ti ní boyfriend.
Ẹni kan sọ. Èyí náà mo ní kí wọ́n bá èmi àti Bọ̀sún gbàtà jọ ń bọ̀. Àwọn ọmọ court kan wọ́n wá ń jà. Èmi wá ní kó jẹ́ ká máa lọ ká fi àdúgbò yẹn lẹ̀. Ó wá sọ wípé.
Wo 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 wo, ẹ jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Bọ̀sún tẹ́jọ́ lọ́dà, Bọ̀sún dà.
Wọ́n lóun gbọ́dọ̀ rí nǹkan tó lé òun kóun tó sá.
Ojú tó ba Bọ̀sún jẹ́ mu mọ́, ojú tó ni.
Bọ̀sún.
Kí ló ṣẹlẹ̀ yà?
Ó ti yìnbọn fún Bọ̀sún, mo ti bá Bọ̀sún sá.
Yé yé, Bọ̀sún, Bọ̀sún.
Ẹnì ẹ̀dúró, àgbẹ̀ lọ́sibítù, àgbẹ̀ lọ́sibítù.
Yé yé yé.
Hello. Hello, love. Ẹ káàsán, sir. Fine, sir. Eh? Ha! Ah! Daddy, ibo ló wà? Ibo ló wà? Ha! Ha! Mo ti ń bọ̀, sir. Mo ti ń bọ̀ nísinsìnyí, máa wò ó sìn. Ha! Eh.
Arẹwà! Yewande! Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣọmọ yìí?
Kí ló ṣe tó sáré bọ́ta nulẹ̀? Mo ṣe tí ò gbé kọ. Eré orí igi, àṣekù ọmọ ẹyẹ, eré ẹ tó rìn tó wà suspicious yẹn, ibi ló máa dé wá bá mi.
Ẹ káàbọ̀ bàbá. Kí lẹ tún wá?
Mo tún ti dé, mo ti dé. Ìgbà tí ẹ sọ fún mi lẹ́ẹ̀kan pé condition.
Bàbá, mo ti ṣàlàyé fún yín wípé ọmọ yín ó ti lose a lot of blood. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò ṣe apá òsì tó súnmọ́ ibi tí heart wà. If not, nǹkan tá à ń sọ yìí kọ́ làbá máa sọ.
Hey, doctor, please, how is he doing?
It's fine.
Mo wà níbí lẹ́ẹ̀kan tẹ́ ń sọ pé blood sample Bọ̀sún pé ó scarce, pé kò ń ṣe nǹkan tẹ́ lè rí bọ̀rọ̀ tí mo dẹ̀ ti donate tọ̀dọ̀ mi tẹ́ ní pé yẹn ò lè ṣiṣẹ́.
Bàbá, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo ti sọ fún yín pé blood sample tá get lára ọmọ yín ó scarce, kò ṣe nǹkan tá lè get easily, kò dẹ́ ṣe kò tẹ́ ṣọ̀rọ̀ owó for now. Àtàbá máa rí donor tó lè donate ẹ̀jẹ̀ tó bá bá tiẹ̀ mu, then we are fine to go.
Doctor, can I donate my own blood? Ìgbà tá à ń ṣe medical ní school, same blood group lájọ ń share.
Okay, are you sure?
Bẹ́ẹ̀ni, yes.
Well, tó bá rí bẹ́ẹ̀, a ṣe láti take sample títí wa náà. So, màá ní kí ó lọ sí lab nsìn kó take sample ẹ̀. Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, kò sí problem, you are very lucky.
Torí Ọlọ́run, dókítà, ní kíákíá ìjọ.
All right. Ah!
Mo sọ fún kó má máa ṣàfojúdi.
Hello. Ṣé o wà ní lab ńbẹ̀? Okay. There's a lady coming to you now. She's fair in complexion. Bá ń gba sample ẹ̀ so that wàá lè ṣe test yẹn tó bá match arákùnrin tí wọ́n ṣẹ̀ gbé wá tó ní gunshot wound yẹn. Okay? All right. Ẹ bàbá, ẹ fi ọkàn yín balẹ̀. Ẹ Ọlọ́run á fún wa ṣe gbọ́. So ó lè máa lọ, tó bá ti jáde ńsìn, just take your left. Wàá rí lab ńbẹ̀, so wọ́n á attend sí.
Thank you very much, sir. Daddy, Daddy,
Ẹni lè tó lè tó lè tó lè tó làwọn receptionist. Ó máa jọ mí lójú o, kódà ó yà mí lẹ́nu. Ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ni ìfẹ́ tó wà láàrin ìwọ àti ọmọ mi bẹ́ẹ̀ ló gbòòrò tó ni? Ẹ débi wípé ó wá mú ẹ̀jẹ̀ lára tiẹ̀, ó fi gba ẹ̀mí Ọlátúnbọ̀sún lẹ̀. Wo, Ọlọ́run ò nípa náà fẹ́ yín o. Àwọn òbí ẹ̀ wọ́n ó jèrè ẹ̀, n ò ní fojú sunkún ìwọ náà, nǹkan kan ò ní ṣe ẹ̀yin méjèèjì fún mi. Mo dúpẹ́ o. Inú mi dùn, inú mi dùn, ayọ̀ mi kún o. Látúnbọ̀sún, ẹ ọ dáyà jà mí ọ̀pọ̀, dáyà jà mí.
Daddy, ẹ má dúpẹ́ lọ́wọ́ mi. Tó bá jẹ́ wípé mi náà ni, Bọ̀sún máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo dẹ̀ ṣe ò dẹ̀ tí pọ̀ jù.
Kò tí ì pọ̀ jù lójú tiẹ̀, ó pọ̀ jù lọ́dọ̀ tèmi. Kò wọ́pọ̀, kò wọ́pọ̀ nú ẹ̀dá tó lè ṣerú ẹ̀. Igi dá ẹyẹ fò lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ dákun, nígbà tí o wá délé tó sọ fún màmá pé o fẹ̀jẹ̀ lẹ̀ fún yàn, kí ni wọ́n sọ?
Ah, Daddy, mo ò lè sọ fún mọ́mì mi o. Tí mo bá sọ fún, tó bá tiẹ̀ fetí kan ta, yàtọ̀ sí pé mi fún ara mi sọ fún wọn. Ẹ ní bá Bọ̀sún báyìí, dídà kí wọ́n ti gbé lọ police station. Ó wà ní jail àbí kí wọ́n ti kidnap ẹ̀. Ah, no, mo ò jẹ́ kí wọ́n mọ anything o. Because mo yín náà mo rí àti mo kàn ní láti ṣe ilé mi nìkan. Because mo ò lè máa wo kó máa lose so much blood, kó dẹ̀ má sì báyìí fẹ́, you know, Daddy.
Ó ti ó ṣe ọ̀kárí láì. Orí àgánú ilé ló sùn sí. Nígbà tó gbọ́ pé ó dé náà ló fò bọ́ta. Ara rẹ̀ ò tí ì balẹ̀ dáadáa o. Jẹ́ ó farabalẹ̀ o, jẹ́ ó farabalẹ̀ o.
Yeah, I know, I know. Sorry, my love. Sorry, pẹ̀lẹ́ díẹ̀, pẹ̀lẹ́. Sorry.
Ẹ wọnú lé, ẹ wọnú lé. Ọlọ́run ni àtiwọ́, ìwọ àtọlọ́run ni o ṣeun. Díẹ̀ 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 bọ̀ Má kẹ́ra bí obìnrin jèrè.
Careful, darling.
Tó ń ṣe bí obìnrin tóbìnrin gan lè ṣe déédéé. Nígbà tí mo sì wà ní Ṣàngó Òde tí mi ti dọ̀yà gbà, ọ̀tá méje ti bà mí rí tí kò yọgi lára mi. Bẹ́ẹ̀ mo sọ, wọ́n ń yọ báyìí ni, wọ́n ń yọ báyìí ni, wọ́n ń yọ báyìí, wọ́n ń yọ bọ́rìsì lára mi tí nǹkan kò ṣe mí. Mo tún dìde báyìí, kòǹbó ni mo dìde lémi. Ó à ń kẹ́ra ń kẹ́ra ń kẹ́ra nígbà tó ti róbìn ẹ̀ ń yọ̀ sí lọ́rùn.
Kò sádùn nǹkan tí wọn kì í ṣe, ó pẹ́ lára nǹkan tó máa ń tẹ́ rí ọkàn mi bá. Àmọ́ lẹ́jọ́ ọjọ́ mẹ́ta gbogbo kí ni ẹ̀ kàn ń rú nínú mi ni. Tí bá sùn báyìí, kò sẹ́ni méjì tí mò ń rí, mọ́mì ni mò ń rí. Màá rìn lọ síwájú, màá rìn lọ sẹ́yìn, á máa dàbẹ́ pé wọ́n rìn lẹ́yìn mi. Ni máa rò pé ìtumọ̀ ẹ̀ ni wípé àsìkò tó oore mi fẹ́ dé, ìyá mi ò sí bẹ̀ láti jẹ. Kò sí nǹkan kan tí mo lè ní tí màá fi tọ́jú bàbá yìí àfi kí n yanjú wọn dànù. Mo tún wá rò débi kan pé mi ò gbọ́dọ̀ jẹ́ kí bàbá yìí, mi ò gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé mo mọ̀ pé àwọn làwọn pa ìyá mi. Nítorí ẹ tó pa ìyá mi dànù, tó bá fi lè mọ̀ pé mo mọ̀, báwo ni ò ṣe nípa èmi náà? Ẹ dẹ̀ rí pé gbogbo nǹkan tí mo sọ sílẹ̀ náà kì í ṣe pé bí mo fẹ́ pa wọ́n bẹ́ẹ̀ náà, pọ̀ mo kàn fẹ́ kí wọ́n mọ̀ pé mo mọ̀ nípa nǹkan tí wọ́n ṣe nígbà yẹn tí ò dànù, torí mi náà ni mo tún pe àwọn tó wá arrest wa.
Ọ̀sùn sọ mí dápá yàn.
Kò sí problem. Fẹ̀kan tẹ́lẹ̀ ṣe mọ̀ pé níbi ẹbí kì í ṣe pé bẹ́ẹ̀ mi fi gbogbo ara náà mo fi fẹ́ràn yín, ṣùgbọ́n torí pé mo fẹ́ ìdùnnú àti ayọ̀ fún ọmọ mi, n tí ọmọ mi fẹ́ òun ni mo bá fẹ́. Mi ìdẹ̀rẹ́ ṣẹ̀bọ̀sùn kankan lọ́dọ̀ mi. Àwa dẹ̀ ti ṣe tiwa, àgbà tí ó ti ń dé, ká yọ̀ǹda àwọn ọmọ ìsinyìí kọ́ náà ṣàyè wọn, ká má disturb ìgbésí ayé wọn, ká má disturb ìdùnnú àti ayọ̀ wọn. Ó ní mo ṣe gbà. Àmọ́ ibi tọ́rọ̀ dé dúró yìí, Arẹwà, ẹ́ Alpha.
We are not too far, ma. We are here.
Alpha, ṣé o ti rọ́jùlẹ̀? O ti rí inú ẹbí tó ti wá yàn.
I can never be like him, ma. Láyé láyé.
Says who? Àtọ́rọ́ ló bẹ́ ṣìn. Kó wá di ọjọ́ ọ̀la, kó ní ọmọ mi ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ kan. Kó o má ṣe findings ẹ. Kó o má ṣèwádìí bó ti ṣe yẹ kó tó àti bó ti ṣe yẹ kó mú kó lọ strangle ọmọ fún mi dànù. Ta ló sọ fún mi pé kó ẹjọ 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 ẹwọ tí mo bá bọ̀ yín níbi tẹ́ wáyé, Bọ̀sún máa ṣayé ni.
Mi ò ní ṣàwọn
Ẹni tó yẹ kó wà tó ẹ̀kẹ́ mi mọ̀ gẹ́gẹ́ bí kí máa fi ṣe ẹnì kejì mi, kájọ máa jọ jáde, kájọ máa wọlé pé àná mi àná mi, ó lẹ tí mú kúrò lójú ọ̀nà yẹn. Ó fẹ́ gbọ́, tí o bá pẹ́ kó tó bá mi ní ilé.
Mọ́mì.
Tí o bá pẹ́ kó tó bá mi ní ilé. Tí o bá pẹ́ kó tó bá mi nílé.
Mọ́mì, ẹ jọ̀ọ́ mà. Mọ́mì, ẹ jọ̀ọ́ mà. Mọ́mì, ẹ jọ̀ọ́.
Ẹ lọ fà mí léjọba lọ́wọ́. Mi yẹ lẹ́ni tó yẹ kó jẹ́ bàbá fún ọmọ. Ẹ lọ fà mí léjọba lọ́wọ́.
Daddy,
Ẹ fà mí léjọba lọ́wọ́.
Daddy, ẹ dìde kó wájú mi. Daddy, ẹ dìde kó wájú mi o.
Kúkú pa mí fún ẹ.
Ẹ dìde kó wájú mi o.
Ọlátúnbọ̀sún pa mí fún ẹ
Òun nìyẹn ń sìn. Ẹ wo màá tó lọ yẹn. Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́? Mọ́mì tó ń lọ yẹn, mo mọ̀ wọ́n dáadáa. Wọ́n ti lè máa pe ọlọ́pàá bẹ́ẹ̀ yẹn and I'm very sure. Ṣé o mọ̀ kí ṣe no ṣé o mọ̀ kí mọ́mì ẹ lè pọ̀ ọlọ́pàá? Ṣé o mọ̀ kán lè pọ̀ ọlọ́pàá?
Jẹ́ kọ́lọ́pàá gbé mi, bá mi pọ̀ ọlọ́pàá.
Ó mọ̀. Ó mọ̀.
Èmi mo pàyàwó mi fúnra mi, ẹ bá mi pọ̀ ọlọ́pàá. Èṣù ló ṣe mí o. Èṣù rí.
Èmi kọ́, mọ́mì ni kò jẹ́ ká bẹ̀ wọ́n máa ti pọ̀ ọlọ́pàá. I am very sure mọ́mì máa ti pọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá máa wọlé, ìṣọ̀bà kó gbogbo wa. Mọ́mì máa ti pọ̀ ọlọ́pàá báyìí.
Adúnídùnní, àti ẹ̀dúpẹ́ pé o dúró sílé lónìí. Gbogbo àtàwọn ti gbẹ pa fẹ́fẹ́ kí ẹ. Mo ń ṣiṣẹ́ o, mo ń ṣiṣẹ́ o. Workaholic.
Ah, mo ti gbọ́. Lamẹ́ríkà, ní máa ṣiṣẹ́. Ẹ lè mọ̀ pé táwọn ti lé bá ti pè báyìí, owó èyí ni.
Ah, bẹ́ẹ̀ ni tí wọ́n rí. Adúnní, ilé ìdùnkọ̀ wa ń jẹ ráìsì yóò tiẹ̀ ní kó báwa náà máa bọ̀, bóyá àwa náà tiẹ̀ máa jẹ́ ń bẹ̀.
Máa bọ̀, kì í ṣe máa ń jẹ ráìsì. Ó bẹ̀rẹ̀ nìyẹn. Wo, mo ní usual Red Bull, ṣé bẹ́ẹ̀ mo wá?
Ó mi mo Red Bull jàre. Fún mi lómi, ó ṣàtútù.
Soft drinks wà o.
Lómi ẹ máa pè mí.
Okay, for sure.
Yeah. Ẹ ṣeun o. Ẹhẹ́n, Adúnní, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ.
What's that?
Ọ̀rọ̀ ìwà àti Ṣadé ni. Mo rí wípé nowadays ẹ̀yin méjèèjì ẹ̀ ń bára yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa bára yín sọ̀rọ̀ mọ́. Is anything going on? Kí ló ṣẹlẹ̀?
Ṣé Ṣadé sọ pé nǹkan ṣe òun?
Ẹ kò dìgbà tó bá sọ fún pé kàn ṣe òun náà. Mo rí pé èmi méjì ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe mọ́. Ṣùgbọ́n ọ̀rẹ́ ni gbogbo wa. Mo dẹ̀ ní kí n bí ẹ́.
Tómísìn, ṣe máa jàmàlà?
Ọ̀rọ̀ mi ò lé sí nìyẹn.
Ṣé máa jẹ?
Má jẹ. Ṣáà má jẹ kó le jù, jẹ́ kó fẹ́lẹ́.
Ṣé mi ní parí oúnjẹ mi náà ni?
Ní kíni? Kí wàá máa wọ ẹnu ẹ̀kọ́. Ọ̀gbẹ́ni, bọ́ sí kíchìn kó bá mi gbómi kaná jọ, ní kíni kí máa wọ ẹnu.
Oúnjẹ mo ti gbọ́. Kò sí wàhálà.
Àdùnní dùn ní. Ìwọ ló rí ẹ̀mí báyìí sìn.
Ọbẹ̀ wo ló máa fi jẹ́?
Gbogbo tó bá ti ní ní ṣáà kó gbogbo ẹ̀ bọ́ta.
Hello, babe.
Hello? Kẹ́mi. I'm alright.
Yeah, mo ti ń bọ̀. Mo ti wà lọ́nà.
Ẹ má bọ̀. Ìjọ tó bá ti dé kó lo code o. Yà lo code yẹn kó fi wọlé. Ìyàwó ti rẹ̀ mí lè dìde.
Ṣebí 6334. Yeah, of course.
Alright. Okay, see you.
Yeah, màá rí ẹ sùn. Ó ṣèdè.
Àdùnní o.
Tómísìn, má bọ̀.
Ah, ṣé kitchen ló wà ní?
Àbọ̀ ń bá ìjà rẹ̀.
Ah. Ah, how far now? O ti ẹ̀ fẹ́ dìde.
Ah, what's this? What's she doing here?
Àdùnní, calm down.
What do you mean? Kí ló gbọ́dọ̀ that Thomas, I don't like it. You will rubbish wọlé. Why you bring her come my house now? Me don't like it now. Ah! Tó bá sọ fún mi. Oh my God. If you had told me pé òun mú ọmọ burúkú wá, I would have told you not to come here. What kind of rubbish is this?
But if I told you I'm bringing her, ṣó máa jẹ́ kí n mú wá ni?
Why you go bring her come here now?
Oh, jókòó. Jókòó náà.
Oh, please, please. Bóyá kó máa
Ìwọ náà jókòó. Wàhálà kí ló ń ṣe ìméjì? Sit down now. Ah, ọ̀rọ̀ yìí àbí mi? Ah, ẹ̀yin méjì wá ń bínú síra yín lórí ọ̀rọ̀ tí ò ní mí nì. Sórí, èmi dẹ̀ sure pé ọ̀rọ̀ yìí 100% Kẹ́mi ló wà ń jẹ.
Kẹ́mi ibi tí báwo? Ṣé Kẹ́mi ló sọ̀rọ̀ ló insult me àbí Kẹ́mi ló sọ dọ̀dà lọ́rọ̀? Abeg, please stop.
Ṣé wàá gbọ́ tèmi? Mò ń sọ fún ẹ pé Kẹ́mi ló wà ń jẹ. Ṣé Kẹ́mi tèmi ti mọ̀ láti Nàìjà? Ẹ ó mọ nǹkan, èmi ò ní láti máa rojọ́ jù. Màá pè é sìn. Màá ti ọ̀rọ̀ sílẹ̀ níwájú kó máa jábọ́ sí mi lọ́wọ́. Ọ̀rọ̀ yóò le. Ó ti rìn.
Tómisìn, Tómisìn, ọ̀rẹ́ mi olówó, ee, ṣé wà?
Mo wà ókè jàre, kí ló ń ṣẹlẹ̀, báwo ni?
Yeah, mo wà ókè o, ìwọ ń kọ́, ṣàlàáfíà ni?
A dúpẹ́ fọlọ́run o. Ah, Kẹ́mi, mo tẹ̀ fẹ́ béèrè, ṣé ìwọ àti Àdùnní sọ̀rọ̀ ṣá?
Ah, Àdùnní ló pe ló fi dà lálẹ́ gàràgà. Ó mọ nǹkan, jẹ́ sáré park, tí n bá park ń sìn á sọ̀rọ̀ dáadáa. Ní ṣáà hold on bẹ́yẹn o. Hold on, yeah, mo ti rí ibi tí máa park. Àdùnní tó yẹ pé mo lè pé more than 20 times kó má gbé aago, tó bá sì máa gbé aago lówó. Mi ṣe fẹ́ sọ nípa girl yẹn right now, right now. Wo sọ nǹkan mi jàre.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí? Ṣé ń jà ní?
Ẹ ìjà kẹ̀. Ó ti mọ̀ kó tó máa bí mi nínú ọ̀rọ̀ girl yẹn. Ó máa ṣe bí ẹni wípé òun nìkan lọ́lọ́run dáyé fún. Ó máa ṣe bí ẹni wípé òun ló kó gbogbo èèyàn tó wà láyé yìí jọ. Ṣòro ọ̀rọ̀ ẹ̀gùn ò tiẹ̀ yé mi. Àbí nítorí pé Ọlọ́run ti rọra fún ní little change. A máa ṣe bí ẹni pé Ọlọ́run wà lẹ́yìn òun. Mi dẹ̀ mọ̀ kan náà, owó ṣíkí ní báyìí náà lẹ́ni o. Kànáà kankan náà tó máa ṣe bí ara máa ó ti ní ìgbéraga òṣì jù. Mi like ẹ̀ láti ibà síbẹ̀ yẹn rárá rárá. She's too, I don't even know, I don't even like her at all. Mi like her o, mi like her at all.
Ẹ ok, mo tẹ ẹ Ṣadé wa ń kọ́, ṣé wà tí ẹ ṣáà ń sọ̀rọ̀ ṣàṣà ń pera yín?
Ṣadé, Ṣadé wò. Ta ló tiẹ̀, níbo ló ti rí àwọn èèyàn tó tiẹ̀ ń sọ̀rọ̀ wọn yìí ná? Àwọn èèyàn tí ò tiẹ̀ láǹpù rí. Ṣó tẹ̀lé Ṣadé yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Tó bá rí bó ṣe máa ń gbé Àdùnní sórí bí ìgbà yìí pé Àdùnní jẹ́ one important person kan. Èmi ni mo sọ fún yín pé who is Àdùnní? Àdùnní wo gan ló ń pọ́n lè ṣe tí wàá rí nǹkan kan tí mo tún wọ̀n nípa Ṣadé yẹn ni wípé ó ní gbèsè. In fact, ó lè yáwó lọ́wọ́ òkú kó kù jí dìde. Ṣé mo pé lẹ́nu ijọ́ mẹ́ta yìí ló lọ bá Àdùnní lónìí ẹ pẹ́pẹ́ sí o kádùnní yá òun lówó, nítorí wípé mo wá sọ fún pé ta làdùnní òun gan rí. Tó bá rí bó ṣe sọ̀rọ̀ Àdùnní fún mi, tó bá rí bó ṣe bà Àdùnní jẹ́, ha, mi ìríru Ṣadé yẹn rí láyé mi. Wo, onígbèsè ni o. Kò yá aṣọ́ra ẹ̀ torí ó tún lè wá yáwó lọ́dọ̀ ẹ̀. Bó ṣe ń yáwó lọ́wọ́ ẹ ló ń yáwó lọ́wọ́ bí ló ń yáwó lọ́wọ́ sí. Yá wà careful.
Ẹ kò sí problem. Ibo ló wá ń lọ sí nítorí ó dàgbó sọ pé òun drive àbí? Ẹ ó dà, kò sí problem jàre ọ̀rẹ́, so ẹ máa bá ẹ sọ̀rọ̀ later ṣùgbọ́n.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà, no problem.
Alright, ó dàbọ̀.
Yeah, bye. Yeah.
Ṣé tán?
Mo gbé, mo kú, mo dáràn. Ah! Yé!
Ní Kẹ́mi náà.
Hey!
Ṣèbí ẹ ń bá ẹ ń jà.
Kẹ́mi! Kẹ́mi! Ah! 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 This girl tó bọ́ lè rí bó ṣe ń jọ ìgbà tó wá sí bíbá tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ Ṣadé fún mi. She was saying all sorts of things. In fact, òun ló convince mi tí mo fi ń bínú, tí mo fi ń sọ̀rọ̀. Oh my God, and she recorded this girl. Ó record Ṣadé tí Ṣadé sọ̀rọ̀ sí mi, tó insult mi. Ó wá play ẹ̀ fún mi.
Nísòro, ó sọ̀rọ̀ kan sìn, ó ló ó record àbí ó play recording kan fún ẹ?
Ó record Ṣadé oríṣiríṣi. Ṣadé náà wá ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀, but from what I'm hearing now, she's the one that influenced Ṣadé to be talking like that.
Àbó ṣe gbé recording Àdùnní náà wá bá mi nìyẹn o. Tó kàn ń sọ̀rọ̀ ẹni, ah ah, no, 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 this is bad.
Ó play recording fún wọn náà. Ṣé mi sọ fẹ́ méjì tó ń jàjà ẹbí?
Kẹ́mi arími wò bí wọn. Ṣadé, she's coming here.
Ẹ jókòó àbí?
Ah, no, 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 ó máa tó dé náà, ṣe bó ń bọ̀.
Àdùnní ọ̀rẹ́ mi, níbo ló wà o? Ah. Ẹ sọ fún mi pé mi sì wà lẹ́nìí kẹ́ ẹ̀. Àdùnní, ṣe bí mo ṣe bá ẹ sọ̀rọ̀ tán ni àtiwọ́ náà tó mi sìn. Ó wà lè sọ fún mi pé bí ló wà. Ó ga o. So kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń kọ́ kí ló ń
Àbí nítorí pé Ọlọ́run ti rọra fún ní little change, a máa ṣe bí ẹni pé Ọlọ́run wà lẹ́yìn òun. Mi dẹ̀ mọ̀ kan náà, owó ṣíkíní báyìí náà nẹ́ni o.
Kẹ́mi, I'm highly disappointed in you. Ah! Mi ò expect irú behavior báyìí lọ́wọ́ ẹ̀. How could you? Ah! Ah! Owó tí mo promise ẹ.
Ṣé ọ̀rẹ́ mi, o ṣé, thank you, thank you, thank you.
Wá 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 wá, mú jọ aláìní tìjú, ó fẹ́ fi sínú báàgì. Jọ̀wọ́, kí ló dé tí láì fẹ́ ṣe rí báyìí? Kí ló dé tó ń play recording káàkiri? Kí ni problem ẹ̀?
Ṣé wàá lè bá mi gbowó? Kí ló dé tójú ó gbà lọ́wọ́ mi bẹ́ẹ̀?
Ẹ Kẹ́mi, kí ló dé, kí ló ń ṣe ẹ náà? Ayé ẹ̀ṣẹ̀ wa rí báyìí náà, ojú ò tiẹ̀ ni.
Ṣẹ́jọ́ mi wà ní ìgbà tó yẹ pé tó mi sìn máa ṣe bẹ́ẹ̀ ni pé òun nìkan ni Ọlọ́run wà lẹ́yìn. Ẹjọ́ mi kọ́ ọ, má sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ yẹn o.
So excuse ẹni àbí? O tún wọnú léyìí, o tún wá gbowó. Ṣé mo pé gbogbo ìwà tó wù ní Nàìjíríà ni? Abó ti gbàgbé ní Kétu tọ́fẹ́ ìlú ẹ̀ ṣe léṣe, Ọlọ́run ní kí ìwà yìí wà ń bẹ̀ tàbá ẹ̀ dá sí.
Ṣèbọ́rẹ̀ mi ni ẹ, ṣó yẹ kó tún máa sọ yẹn bí báyìí?
Èmi ò ń ṣọ̀rọ̀ èké, mi dẹ̀ ń ṣọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Ẹ̀ òun record àwọn ọ̀rẹ́ ẹ̀, ó wá lọ pílẹ̀ fúnra wọn láì ṣe pé FBI ni ẹ. Ó fẹ́ gbà.
Ẹ ò dẹ sọ fún kó fún mi.
No, ó fún mi láyọ̀ ni. Wá jókòó. Wá jókòó kí lọ bá ẹ bá dùn ní sọ̀rọ̀.
Ṣé tó ní sùn? Ṣé mo trust ẹ?
O lè change.
Olófòófó gbẹgbà, ibi ọpẹ́ ló mọ. Túlétúlé ò lè jèrè, òfo ni ó ṣe gbẹ̀yìn. Ó sọ̀rùn wájú pọ̀ mọ́ ti pakọ́.
Ọmọ kan tí ẹ ṣàlàyé kalẹ̀ bàbá wa, ẹbí ò sí lọ́wọ́ yìí.
Èmi náà wò náà, mo wò pé kí ni n bá ṣe tó ṣe jẹ́ wípé lásìkò tó yẹ kí iṣu ọmọ jiná fún mi jẹ yìí náà ni Ọlátúnbọ̀sún wà ó pé tọ̀, ó yẹ kóun dájú mi pẹ̀lú gbogbo wàhálà tí mo ṣe lórí ẹ̀. Lóòótọ́ mo jẹ̀bi, Torí pé èmi fúnra lára mi, torí pé obìnrin ṣe ṣìnà, bí ó sì lè kó làkàtà mi pé tọ̀ kájọ má wà papọ̀ mọ́. Èwo wá lógun à ń bínú débi pé mo lọ ṣekú pa ẹni ẹlẹ́ni tí ò yẹ ń ṣekú pa. Ẹ gbà mí.
Ẹ jẹ̀bi ìdájọ́ tẹ́ ẹ kàn ṣe lọ́wọ́ ara yín ni ò dáa, torí pé Ọlọ́run ò fẹ́ ká dájọ́ lọ́wọ́ ara wa. Àmọ́ ègún òun ni tó ń ṣẹlẹ̀. Ègún ni.
Ẹ dákun, ègún, ta ni mo ṣẹ̀ tó gégùn fún mi, àbí ta lọmọ mi ṣẹ̀ tó gégùn fọ́mọ mi tí wàá ń jà lórí mi, tí ń jà lórí ọmọ tó jẹ́ pásìkò tó yẹ kí sọ ọmọ jiná lè kó má bẹ̀rẹ̀ sí í jà?
Ohun tó ń ṣẹlẹ̀ yìí ègún ni, torí Kùránì ń jẹ́ òye wa pé mọ́ní Amínà sọ̀níhà nafsihi wà mọ́ní àsáhà fa àléhà wà ma rabbuka bisalamil abid. Tí ẹ̀ṣẹ̀ bá ti ń bẹ látọ̀dọ̀ àwọn ọ̀ràn tó ń bọ̀, ègún yìí ó máa sọ̀kalẹ̀ sí gbogbo àwọn ọmọ ni, kódà yóò tún máa dọ́dọ̀ ọmọ ọmọ, á tún máa lọ bẹ́ẹ̀. So àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ tí kì í ṣàtọ̀dọ̀ tí tó dádọ̀dọ̀ àwọn tó bí ìbẹ̀lẹ̀gún yẹn ti ń bọ̀.
Mo pé lọ́la.
Ọkọ mi.
Mo pé lọ́la. Ah! Èyí tó ṣe yìí ó jọ mí lójú gan. Àbí mi náà kọ́ ni? Ilé yìí pọ̀.
Kí ni nǹkan tó pọ̀ ń bẹ̀?
Ó wá dàbí ẹni wípé mo kù síbì kan. Gbogbo ohun tó gbélé mi lọ́wọ́ yìí, kọ́lọ́hún ràn mí lọ́wọ́ ni o.
Ọkọ mi, ṣé o ò mọ bó ṣe tó lọ́kàn mi ni? Ó pọ̀ púpọ̀ gan lọ́wọ́ mi ni. In fact, látìgbà tí mo ti ń rìn, tí mo ti ń pàdé ọkùnrin, mi tí ì pàdé ọkùnrin alálùbáríkà bíi tiẹ̀. Bẹ́ẹ̀ ni, nígbà tí o dénú láìfò mi, mo mọ àwọn nǹkan mèremère mèremère tọ́lọ́run ti ṣe nínú ayé mi. So èmi náà ní láti fẹ̀mí ìmoore hàn pé sẹ́ẹ̀ ní sáà tó wọnú láìfò mi, Ọlọ́run ṣe ìyanu fún mi lọ́pọ̀lọpọ̀. Àti pé ìwọ ló ní mí, èmi ni mo ní. Gbogbo nǹkan tí mo bá ní, tí ẹ ní ọkọ ló lórí aya. Ẹjọ́ etí wo ló máa bá mi gbọ́ ipe èmi o, mò ń yan fandafanda káàkiri gbogbo ìlú. Ọkọ mi wá ṣe àìrọ̀ o. Sórí eléyìí tó gbà yìí, ìyẹn ni wàá fi máa ṣe adé lórí mi, tí wàá máa control mi bó bá ṣe wù ẹ́. Ara tó bá wù ẹ́ láti ìṣẹ́jú ìlọ, ó ló máa fi mí dá, nítorí pé o ti di olórí fún mi báyìí.
Mo pé lọ́la. Wàláì tàláì, kò sóbìnrin mi mọ́ nílùú. Torí bí gbogbo ìgboro ṣe wà yẹn, tí mo bá rìn lọ, tí mo bá fẹ́ sọdá àbí mo fẹ́ ṣe ohunkóhun, ìwọ nìkan lobìnrin tí màá máa rí. Èyí tó ṣe yìí, mo fẹ́ tún ṣe àdéhùn fún ẹ lẹ́ẹ̀kan náà sí. Ìfẹ́ rẹ lọ́kàn mi kò lè yẹ̀.
Àmín, àmín.
And I will not only be faithful, I will work hard that what you have given me, màá multiply it.
Àmín.
Màá wá jọ ẹ́ lójú náà. Màá jọ ẹ́ lójú.
Àmín.
Mo pé ṣé wàá rí nǹkan tí màá sọ fún ẹ ni pé sórí ikùn ẹ, ó máa fi ṣoyún nínú ilé mi súnkàn mi.
Àmín.
Ìbẹ́ta báyìí ló máa bí fún mi.
Àmín, àmín,
Ọkùnrin méjì, obìnrin kan. Lẹ́ẹ̀kan náà ni.
Àmín, àmín. I'm so happy. Baby. Okay. Káà mi tó máa ń fẹ́ gbà nígbà mi tó máa ló ń fẹ́ gbé jáde. Instead tó fi máa wá bíbà tí wàá máa wá gbé tí wàá máa wá dá padà. Mo ti wá decide pé mo fẹ́ fún ẹ pátápátá kó máa fi ṣe nǹkan ọ̀sẹ̀ nígbàkigbà tó bá ti wà láti jáde.
You can't stop surprising me. But I will make sure I will stop at nothing láti rí i pé mo máa múnú ẹ dùn.
Thank you. Thank you, my love. Baby, má jẹ́ ká sọ̀rọ̀ jù. Nǹkan tó ló fẹ́ lọ ṣe, ó yá tètè wá máa lọ. Kò má pẹ́ dán.
Kò wù mí kí n fi ọ́ lẹ̀ báyìí, kò wù mí kí n tiẹ̀ lọ síbi kankan. Ṣùgbọ́n
Nǹkan tó fẹ́ lọ ṣe yẹn náà ó wà very important.
Mo pé lọ́lá. Ṣeun.
Àbúrò rárá lé ẹ̀.
Ẹ rò pé mi ì rántí láàárọ̀ yìí pẹ̀lú gbogbo nonsense tí mo fi tí mi gbọ́.
Madam Mopélọ́lá.
Èwo la rí gbọ́?
Jọ jókòó, mo fẹ́ bẹ́ẹ̀ ní gbólóhùn.
Well, èmi ò lè jókòó. Nǹkan tẹ́ bá fẹ́ sọ, ẹ sọ.
Jọ, ṣé kò ń ṣe properties tí daddy àti mummy fi sílẹ̀ fún ẹ ló wá kó gbogbo document ẹ̀ tó kó lọ́kùnrin lọ́wọ́? Ọkùnrin ha!
Sister, you are getting it wrong. Kì í ṣe properties tí daddy filẹ̀ àti mummy filẹ̀ fún wọn o, tó filẹ̀ fún wa.
Yìí tó fi sílẹ̀ fún ẹ̀yin méjèèjì. Ó dẹ̀ sọ fún mi, ó ní properties yìí láti ọwọ́ màmá màmá tó bí mummy ẹ̀ ni. Títọ́ fi dánwọ́ mummy tiẹ̀. Mummy tiẹ̀ dẹ̀ rèé, wọ́n utilize ẹ̀ dáadáa, wọ́n turn ẹ̀ over ló fi dọ́wọ́ tiẹ̀. Tó o bá lò dáadáa, ṣọ́ máa gbélé wọ lọ́wọ́ tí wọ́n jọmọ wọn ni. Wọ́n gbélé ẹ lọ́wọ́ tán, ó wá gbé lọ́kùnrin lọ́wọ́. Ah, ọkùnrin!
Gbogbo bí èmi àti ọkọ mi ṣe wà nínú yàrá tá à ń sọ̀rọ̀, ìṣẹ̀lẹ̀ wa ń tẹ́tí sí nǹkan tá à ń sọ. Àbí?
Àṣì ní tẹ́tí sí i, àṣì ní kẹ́tí sọ̀rọ̀ yín.
Ṣe rí pé ìwé èjì ẹ̀ wà òkè? No, ẹ ń bá mi sọ̀rọ̀ ń sìn bí ẹni pé mo jọ́mọ ọwọ́. Ṣé mo jọ́mọ àná ni? Àbí mo máa dàgbà tó yìí? Màá sọ wípé orí mi ò pé, mi ò mọ nǹkan tí mò ń ṣe. Láì ṣe pé mo fọ́ fún gbé mu. Kí ni nǹkan tá ẹ̀ ń sọ? Ọkọ mi lẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ọkọ mi ni Ọlásùnkànmí. So gbogbo nǹkan tí mo bá dẹ̀ ṣe bí ìgbà tí mo ṣe fúnra mi ni. Ah, kí ni nǹkan tó wá bá mi fà? Ẹni ẹ ogún àbí ogún àbí kò ṣe. Kí ló kàn yín bẹ́ẹ̀?
Àǹtí mi, ẹ kólà kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là. Which one is Ọlásùnkànmí ọkọ mi? Even at my own tender age, mi ò jẹ́ bá ọkùnrin kankan dánrú ẹ̀ wò.
I tire.
Àǹtí mi, tí n bá tẹ̀ tí ní experience kan, mo ń wo movies, à ń gbọ́ different programs, mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ here and there. Ní century yìí, ẹ kó gbogbo properties tó belong sí wa, the only thing tá a gbójúlé, ẹ kó fún ọkùnrin. Tókùnrin bá betray yín kọ́, kí lẹ fẹ́ fi cater fún mi? Kí lẹ fẹ́ fi cater fún ọmọ yín lọ́la? Díẹ̀ ló fi kàn mí o, in as much tẹ́ bá ti lè stop finance mi.
It's okay. Ọkọ mi lélẹ̀, Ọlásùnkànmí. I know him very well. Mo dẹ̀ trust ẹ̀ gidi gan ni. Kò lè ever dà mí, kò lè ṣerú ẹ̀ fún mi. Èmi àti ẹ̀ ti rìn jìnnà ju gbogbo rubbish tẹ́ ẹ̀ ń sọ jáde lẹ́nu yìí. Mi ò like gbogbo rubbish yìí. Anybody, anybody kó má insult ọkọ mi. Kí ló fa gbogbo wàhálà yìí? Kí ló ṣẹlẹ̀ náà? Ṣó ní nǹkan tí wọ́n béèrè ní ilé tí mi ò fún ẹ ni? Ṣó ní nǹkan kan tó fẹ́?
Ẹ tó bá tó ń kọ́, tó bá tó ń kọ́,
Sori, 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 ó dàbẹ̀ ni pé o ti ní àwọn ìwọ ló ń back ẹ̀ up àbí? Ìwọ ló ń tì lẹ́yìn láti máa disrespect mi àbí? Àbí? Kò sí wàhálà, I know what to do. Mo mọ nǹkan tí màá ṣe sọ̀rọ̀ ẹ̀. Ilé ẹ̀ tó fẹ́ ga ju onírì ẹ̀ lọ yẹn, màá mọ máa ṣe dí pẹ̀lú ẹ̀.
Ó ti ń bínú, ó ti ń bínú, má bínú.
Mi mọ ọ̀rọ̀ rẹ̀ tẹ́jọ́ sí tẹ̀lé para yín tó tọrọ ẹgbẹ́ kẹ́ dìde kẹ́ pakuru mọ́.
Ìyà jẹ mí. Ọlọ́run. Olúwa.
Bílọ́lá, kí ló ṣẹlẹ̀?
Ayé mi ti bàjẹ́.
Ọlọ́run ò ní jẹ́, ayé ò ní bàjẹ́. Kí ló ṣe ẹ́?
Ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́.
Fi sáré wá pè yín.
Ẹ sọ fún mi o, ẹ sọ fún mi tó, ẹ sọ fún mi, ẹ sọ fún mi o. Mo gbé o, ayé mi o.
Mi
Sùkọ̀ mi ni.
Kí ló sùkọ̀ mi? Ọlásùnkànmí, báwo ló ṣe ṣe? Ṣé wọ́n drive rough ni?
Ṣáwọn ló kọlù èèyàn àbí èèyàn ló kọlù wọn?
Tó bá yẹ pé wọ́n kọlù ni, ebi kò bá dáa. Tó bá jẹ́ pé ó lọ accident ni, kò bá dáa. Súnkànmí ti bà mí láyé jẹ́.
Àǹtí mi, kí ni bọ̀dá Súnkànmí ṣe?
Ah, ó ti pa mí sáyé. Ọ̀rẹ́ mi, o ò lè believe pé Súnkànmí ti níyàwó, ó dẹ̀ ti bímọ.
Ẹ sọ̀rọ̀ sókè, àǹtí mi. Bọ̀dá Súnkànmí ṣe kí ni?
Súnkànmí ó ti níyàwó, ó dẹ̀ ti bímọ.
Your love, your one and only.
Bọ̀dá Súnkànmí fẹ́yàwó.
Kò wá tán síbẹ̀ o. Lẹ́yìn ìgbà tí mo ti gbé gbogbo ìgbésí ayé mi lé Súnkànmí lọ́wọ́ tán, àtọ̀hún àtìyàwó àtọmọ wọ́n ti sá kúrò nílùú yìí.
Mi padà end.
Bọ̀dá Súnkànmí kan náà.
Àǹtí mi.
Kí ló?
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi. Mo lè kékeré, mo pariwo, mo tó tó.
Mo ti rí wọn rí i.
Ah, Valeria, it's good spending time with you, eh?
Ó wá dìgbà wo báyìí?
Ah, ah, kò fẹ́ mi ní ọ̀sẹ̀ yìí tó bá máa fi di Friday.
Ṣe máa ń sọ nìyẹn ọ̀sẹ̀ ọ̀sẹ̀ máa kélé yẹ mi ìfẹ́ story.
Ṣé n sọkọ fún ẹ? Sórí tí nǹkan tí mo ń dúró de tó bá ti kan ọwọ́ mi. Èmi àti wọ, orí ló máa pọ̀ ọrùn.
Bó kínú mi má lọ.
Bóbò mi ti bá wò.
Mo dáràn. Ọkọ mi rèé.
So nǹkan tí mo sọ fún ẹ lẹ́ǹkan yẹn, so I will, but nǹkan tó, ah, madam.
Ẹ káàsán sá. Ẹ sà.
Àṣe ẹ̀yin náà máa ń wá sádùúgbò yìí.
Nǹkan tèmi náà fẹ́ bí yín náà nìyẹn pé pẹ́yìn náà máa ń jẹ síbí báyìí.
Mo kàn wá wo àwọn nǹkan kan.
Ah, ó ti yé mi. Àǹtí o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kúṣẹ́.
Ẹ ma, yes ma. Ẹ so mama rí iṣẹ́ gbọ́.
Okay sir.
Ẹ mama ríra.
All right sir.
Ẹ mama ríra.
Ó dàbọ̀ ma.
Ẹ drive safe.
All right. Ah, no.
Please drive safe. Eh?
All right sir.
Yeah.
Ó dàbọ̀. Bye bye.
Yeah.
Bó kí ló ṣe?
No, kò sí kankan báyìí. Friday yẹn, you know, like we said. Like we said.
Mo trust ẹ náà, ní disappoint.
Yes.
Kí ló ṣe o?
No, no, kò sí kankan.
Dáadáa, ṣé bó ṣe ṣe ń sìn?
No.
Má jẹ́ kí Friday ju Friday.
Friday. Màá wá nǹkan ṣe sí i. Màá wọ́gbọ́n dá sí i. Alátiṣe mi máa mà ti ṣe ara ẹ̀.
Sórí kódà gan mọ́tò tó fún gangan gangan, inú ẹ̀ lóbìnrin yẹn fẹ̀sì tó jókòó sí, tó jókòó síwájú ẹ̀ báyìí, àfi pípé òun ló ní mọ́tò. Mo rí àwọn méjèèjì ni.
Ó ti parí o, ayé mi o. Ayé mi o.
Mo sọ tó. Fún Ọlọ́run, ó dé máa ń sọ fún ẹ, máa ń sọ fún ẹ. My sugar, my love, my everything, ó ń rí ń sìn.
Ayé àwọn ọkùnrin ò ní dá, ayé wọn ò ní dá, ayé wọn ò ní dá, ayé wọn ò ní dá, ayé gbogbo wọn ò ní dá, ayé wọn ò ní dá. Ayé mi o.
Imagine, àǹtí mi, báwo lè ṣe fẹ́ continue school fees mi báyìí? Àǹtí mi.
Mo ti tó wọ jàre, iṣẹ́ nǹkan tá à ń sọ nìyẹn.
Nígbà tó ti kó gbogbo nǹkan ta ní gbogbo nǹkan tá gbójúlé, wọ́n ti kó, wọ́n ti gbé já, wọ́n ti jápa. Ẹ̀wọ̀n ni kò ti tó mi.
Ah, ọkùnrin, ọkùnrin, ọkùnrin mà lọ́wọ́n. Lẹ́yìn ìgbà tí mo gbé gbogbo ilé ayé mi lé ìwọ Súnkànmí lọ́wọ́ tán,
Dẹ̀ wò sùnsùnsùn, ó dẹ̀ bà tèmi jẹ́. Ládùúrú oore tí mo ṣe fún ẹ, ṣé nǹkan tó yẹ kó fi san fún mi rẹ̀? Ó wá sọ mí dẹ̀dùn ara rẹ̀. Níbo ni kí n ti bẹ̀rẹ̀ báyìí, Ọlọ́run bá? Ah! Ìfẹ́ ló dẹ̀ rúbọ mi lójú. Gbogbo nǹkan tí mo ní pátápátá láyé lọ́run, ó dẹ̀ mú gbogbo ẹ̀, ó dẹ̀ ta, ó dẹ̀ sá lọ. Ọ̀rẹ́ mi dẹ̀ sọ títí, àbúrò mi náà sọ. Ah! Àmọ́ Súnkànmí, níbikíbi tó o bá wà, ayé máa bàjẹ́ ni. Kò ní dáa fún ẹ látàárọ̀ dálẹ̀. Ah! Gbogbo nǹkan tó bá ń dáwọ́lé báyìí, gbogbo ẹ̀ máa dojúrú fún ẹ. Rúdurùdu, rédèrèdè báyìí, òun ló máa bá kú. Ṣé o wá rí ìyà yìí? Kò ní torí ẹ̀ dúró. Ó máa jẹ́ títí títí tí dórí àwọn àrọ́mọdọ́mọ ẹ̀ ní lágbára Ọlọ́run. Ò ní nísinmi láyé tó máa fi wọlé Ọlọ́run wá. Bó ṣe ń bà mí nínú jẹ́ yìí, inú tiẹ̀ náà máa bàjẹ́ dọjọ́ alẹ́ ni.
Àǹtí mi. Àǹtí mo pé. Àǹtí mo pé. Kí lẹ fẹ́ jẹ fún breakfast now? Àǹtí mi. What's this? Is this what? Àǹtí mi. Ah, ẹ gbà mí. Àǹtí mi now, stop all this. Kí ló tẹ̀? This is too expensive. Àǹtí mi. Ẹ gbà mí. Àǹtí mi. Àǹtí mi. Yé! Ẹ gbà mí. Yé! Yé! Tèmi bá mi. Mo kú. Yé! Àǹtí mi. Àǹtí mi. Ah! Mo kú. Ọ̀dọ́ ni mo fẹ́ràn tèmi fún ẹnì kan ṣoṣo tó kù fún mi. Àǹtí mi. Àǹtí mi. Àǹtí mi. Àbùkù mo gbé mo dáyọ̀. Ẹ gbà mí, ará àdúgbò. Ẹ gbà mí o.
La ilaha illallah. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Àfà, ẹni tó tó báyìí. Ẹ mú ń sọ náà pọ̀rọ̀ yìí òun sojú lásán. Èmi náà ń wò náà gbà inú mi ò le tó báyìí. Ẹ wò lábọ̀rọ̀ pààyàn. Èmi tí mi ò lè dẹ́dí ẹ pa.
Ìdí tí mo fi lẹ́ẹ̀jẹ̀bi nù torí pé tí nǹkan bá ti dègún, àwọn tó ń sọ̀kalẹ̀ lé lórí wọ́n máa ṣiṣẹ́ bá ègún yẹn ni, wọ́n máa ṣiṣẹ́ bá ègún yẹn ni. Ṣíṣiṣẹ́ tẹ́ ẹ ti ṣe ègún tó ti ń bẹ́ńlẹ̀ ni. Ó gẹ́gẹ́ bí àwọn ìgbìyànjú tá a ṣe àti àwọn tọ́lọ́wọ́n bá fi hàn wá, a rí i pé àwọn nǹkan ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ lórí àwọn tó bí i.
Ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run, ẹ báwo la ṣe wá fẹ́ ṣe tí ègún yìí ó fi mọ lórí tọ̀dọ̀ mi tí ò ní ran Bọ̀sún, tí ò tún ní ran àwọn ọmọ
Ẹ ṣeun, ẹ ṣeun. Àdúrà náà la ṣe, ìsìgìbárò ni ó sì pọ̀ ńbẹ̀. Àjọ ẹ béèrè àforíjì, ẹ máa béèrè ẹ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn náà wà bá ń jókòó àdúrà, iṣẹ́ tá a sì ṣe nínú ìjókòó àdúrà ọ̀hún, ìsìgìbárò náà ni ó pọ̀. Àjọ á béèrè àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Téèyàn bá ti wá àforíjì, òótọ́ Kùránì náà ló tún sọ fún wa pé àlejò sáwọn ní sáà iná ìsáni fábí ayé aláìrọ̀bì kò mọ̀ tó kẹsíbà. Gbogbo iṣẹ́ téèyàn bá ṣe láyé pátá ló lẹ́sàn. Pátá bá ti wá jókòó àdúrà, ẹ̀san àdúrà máa wá pa ègún yẹn rẹ́, á máa pa rẹ̀ díẹ̀díẹ̀ tí òfin ní láǹfààní àti bọ́ sórí àwọn ọmọ tó tún bọ̀. Bàbá ti ṣe tán, àdúrà náà la ṣe.
Gbogbo nǹkan tẹ́ ẹ bá ti lò yá ti yá, ẹ má jẹ́ ọpẹ́ mọ́, ẹ dákun.
Ọlọ́run kò ṣe rọrùn fún wa. Tó, a'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim ihdina siratal mustaqim ihdina siratal mustaqim. Astaghfirullah innahu kana ghaffara. Astaghfirullah Innahu kana ghafara. Astaghfirullah innahu kana ghafara. La ilaha illallah. Sayyidina Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Bismillah fatiha. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Amin.
Lọ́wọ́ fi mọ́. Àjèjì àwa kankan gbẹ̀rù dórí. Hey, if you love someone, you will always be there. If you love someone, let your action show it. If you love someone, you will go extra mile. Àjọ wà fúnra wa ni, ọ̀rẹ́ ara wa la jẹ́. Ká fìfẹ́ hàn lóòótọ́, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Àjọ wà fúnra wa ni, ọ̀rẹ́ ara wa la jẹ́. Ká fìfẹ́ hàn lóòótọ́, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Oh, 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 ìfẹ́, ìfẹ́ a máa dúró tì ní. Oh, eh, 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 ìfẹ́ borí ìṣòro gbogbo. Oh, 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 yeah. Ìfẹ́ a máa dúró tì ní. Ìfẹ́ borí ìṣòro gbogbo. Ah, máa dúró, máa dúró, máa dúró tì ẹ́. Torí pé fẹ́ àìṣẹ̀tàn ni mo ní sí ẹ. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe